وجه لمحمول وفتح لمكفل. حوائج في الدنيا بجايك أجلت وهاجلة أخرى ليوم مؤجل. فصل حبل ودي ما ذكرتك وهدني بمصباح نور العلم في كل مشكل. وعند فراق الروح كل مشاهدا ليشهد بالتوحيد قلبي ومكوالي. إذا لم تكن لي في الشدائد عدة فمن يا شفيع المذنبين يكون لي. وصلى عليك الله ما لاح بارك ومن لج ودكم تحت رعد مجلجل. وما سجفت ورق الأمائم في الحمى وقرد قمري لتغريد بلبل. صلاة تؤدي كل حقك ربوة ومجدا وتفضيلا على كل أفضل. وتشمل من والاك نصرا وهجرة وكل محبي للصحابة أولي، وكل محبي للصحابة أولي.
أيا طيب الأسماء يا خير شافع بعثت رحيما للأنام ومرشدا. فمثلك لم يولد ومثلك لم يرى ومثلك لم يبعث نبيا محمدا، ومثلك لم يبعث نبيا محمدا.
يا من عرفت محمدا بكماله وجلاله وخصاله وجماله، املأ مكانك والزمان مصليا ومسلما دوما عليه وآله، ومسلما دوما عليه وآله.
قد جاء فينا صادقا وأمينا وعظيم خلقه هاديا ورحيما. سماه ربي في الأنام محمدا، صلوا عليه وسلموا تسليما، صلوا عليه وسلموا تسليما. على المصطفى صلوا فإن صلاته أمان من الآفات والخطرات.
As-salatu ala nabiyyil karimi.
Sallallahu alayhi wa sallam.
Bí àwẹ̀ bá ń lọ,
Tí bá ń lọ,
nígbìyànjú ànábì máa pọ̀ sí i. Torí bá a ṣe ń dágbére fún yìí,
Tá ń dágbére fún yìí.
Mẹ́wàá parí.
Náà.
Ọjọ́ kọ̀ọ̀kan ó yẹ ká máa ṣe ìbádà ọjọ́ mẹ́wàá mẹ́wàá nínú ẹ̀.
Mẹ́wàá mẹ́wàá nú ẹ̀.
Torí bí ṣe ń lọ táwa ń dunnú yìí.
Tá à ń dunnú yìí.
Táwọn ránṣọ ọdún kalẹ̀ yìí ẹ mọ̀. Àwọn màláíkà máa bànújẹ́.
Wọ́n máa banú jẹ́.
Ọlọ́run máa bí ẹ́ kí ló kan tí ń bẹ̀ wọ́n ló kan tí a.
Náà.
Wájú rẹ ti fúyẹ́ fẹsẹ̀ tẹ́lẹ̀.
Ó ti fúyẹ́.
Wájú ìwọ Ọlọ́run fúyẹ́.
Ó fúyẹ́.
Bí ṣe ń lọ yìí wọ́n tún ti ń nọ́ọ̀sì ẹsẹ̀ kalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ ń tẹ̀yìn gbogbo tẹ́lómi ṣe lọ́gbọ̀n ẹjọ́ yìí alẹ́ ẹjọ́ ọdún ni ó dànù.
Ni ó dànù.
على المصطفى صلوا فإن صلاته
Ọlọ́run nínú àti sẹ́ wọn ò ní bàjẹ́ Ọlọ́run kó kàwá kúnnú wọn.
أمان من الآفات والخطرات.
Àbódìjà ni kí n dákọ̀ ara mi nìkan.
أمان من الآفات والخطرات.
Mẹ́wàá àparí.
Mẹ́wàá parí yìí.
Wọ́n ní kéèyàn ó fúnrọ.
Kó fúnrọ́.
Kọ́ sí gọ̀gọ̀. Kọ́lọ̀ ń wórí pé ọtí fara gbolẹ̀ fún tààrà.
Tààrà.
Kọ́ funfun yẹ́rìyẹ́rì.
على المصطفى صلوا.
Kódà bẹ́ẹ̀ bá mọ̀ mẹ́wàá gbẹ̀yìn yìí.
Mẹ́wàá gbẹ̀yìn.
Ànábì kì í sun orí bẹ́ẹ̀dì mọ́.
Allah.
Ẹ yòówó ẹ̀jẹ̀rẹ̀.
فإن صلاته
Kí lè fi ìyọ́nú Ọlọ́run pè?
Kí la fi ń pè?
Ẹ̀rù pé èèyàn kàn rí jábútẹ́.
Rárá o.
أمان من الآفات والخطرات.
Allah.
Ìyọ́nú Ọlọ́run tí nǹkan wá.
Tán wá.
Tí ẹ kó lọ́nà gbófógójì ọdún.
Fógójì ọdún.
Ó dùn wí lẹ́nu ní iṣẹ́ rẹ̀ sọ̀rọ̀ ó ṣe.
Ó ṣòro sí i.
على المصطفى صلوا فإن صلاته
Ìparí tí ìjà wà yìí.
Náà.
Mọ̀rọ̀nù pọ̀ sórí ibú níjọ́ ọdún dákun.
Dákun.
أمان
Ẹ dákun kí ló bí alẹ́ ẹjọ́ ọdún ààwẹ̀ kágbé ní eléré ìbàjẹ́ wọ̀lú.
Ká gbé wọ̀lú. Kí ló fà á?
Àá kí ló bí?
Kí ló bí? Ọtí tí ń mú lóṣù kan ń pa mu padà níjọ́ kan.
Wọ́n lọ wí.
من الآفات والخطرات أمان من
Bàbá bí dùn ṣe ń dùn tó yìí bí báwọn ṣe ń parí lọ yìí.
Náà. Tí ń parí lọ yìí.
Ara mi ò yá gágá mọ́ because gbogbo àgbákò tá a ti rí mọ́ wọ́n tún ti múra kalẹ̀ díẹ̀díẹ̀ báyìí.
Tá a rí mọ́. Bẹ́ẹ̀ni, àwọn àgbákò tó gbọlúdé wọ́n tún ti fẹ́ wọ
Fẹ́ rìsúmù ẹ. Mo lọ wí.
الآفات والخطرات.
Ẹ̀yin ọmọ àlùbáríkà tí wọ́n wà sí lóbìnrin ẹni náà.
Naam.
Ìborí ìtì yẹn yẹn má sì dànù mọ́ lẹ́yìn àwẹ̀.
Bàbá ní ẹ má sì dànù mọ́.
Ntẹ́ ẹ̀dẹ́lọ́gbọ̀n ọjọ́ tẹ́ ẹ̀ ṣòfò.
Ẹ ẹ ṣerun kírun mọ́.
Èyí yẹ yín.
Èyí dá báyìí.
Gbogbo aṣọ tẹ́ ẹ ti bọ́ dànù fésù.
Ẹ ẹjọ́ máa wọ̀ ọ́ lọ.
Ẹ Jésù ọmọ wọ́ lọ.
على المصطفى صلوا فإن صلاته
Èmi tí mi ń pariwo ẹ̀ lẹ́ àbí kílẹ̀ ń wí.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ẹ ròyìn ẹ̀ bó ṣe rí lónìí.
Náà.
Ọmọ kan ò ní mú kó jèrè ayé mọ́.
Allah. Ẹlẹ.
Kílẹ̀ pé náà.
Ẹlẹ.
Ẹ má pè mọ́ ẹ dákun. Àṣẹ náà kan mo ní sáàrì.
Bẹ́ẹ̀ni.
Wọn wá ní jídàgó 2:30 alẹ́. Nígbà tí wọ́n ń dá mi lẹ́kọ̀ọ́ àwọn tí wọ́n máa mú àti mu oògùn olóró wọn ní bàbá kílẹ̀ pé pé tí wọ́n bá ti mú tán gbogbo nǹkan tí èèyàn fi mọ̀ pé ayé lèèyàn wà yóò kú lára wọn ni.
Náà. Tán mú. Yóò kúrò lára. Yóò sọ sẹ́lẹ̀.
Mo ní tó Ẹ̀yin náà gbó kọ rẹ rí. Ó súnmọ́ kí ni?
Wọ́n ṣe bí sóbò.
Ní ẹsẹsẹ.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ dé díẹ̀ o.
Débẹ̀ bá mi.
Kódà bẹ́ẹ̀ gbé sóbò déwájú mi ń ta pa ní ìsinmi. Kọ́mọ́tì orópọ̀ mọ́ ẹ̀lẹ́ àbí kílẹ̀ ń pè é.
أمان
Ẹlòmíràn yóò dojú wá sí ní oṣù lẹ̀.
من الآفات والخطرات.
Ṣé ẹ mọ̀ mọ́kànlẹ̀ pé ọ̀gá wọn wálé ni.
Bẹ́ẹ̀ ni.
Ó wá nulẹ̀ mi.
Ó wá.
Ń wá ròyìn nǹkan kọ̀ọ̀kan tí wọ́n mú.
Bẹ́ẹ̀ ni.
Ó dàbí bá máa jáde alẹ́. Wọn ní kó wá dá yín lẹ́kọ̀ọ́ ní wáàsí.
Bẹ́ẹ̀ ni.
أمان من
Allahu Akbar.
الآفات والخطرات.
Wọ́n jẹ́ oyé mi.
Bẹ́ẹ̀ ni.
Ó ní gbé oògùn olóró kan wọ̀lú yìí.
Náà.
Àwọn tètè wá gbọ́. Ó ní kápẹ́ ní rí tà sínú àǹfààní.
Lórí ìta ni.
Kò ságbó létí òní fẹ́ẹ́ sí wèrè.
Bẹ́ẹ̀ ni. Allah.
على المصطفى صلوا.
Ọlọ́mọ ọmọ ọlọ́mọdé ó ya wèrè wá lọ́wọ́.
فإن صلاته
Ẹ dákun.
Ẹ dákun.
Orí bú ṣe wù yàn ṣe.
Àbí.
Ẹ dá mi lóhùn fa.
Ìyá ṣe fẹ́ sọ pé òun.
Kí ló ṣe spíkà yẹn ti ń ràn lónìí báwọn? Èyí tí ò bá dáa kú mẹ́.
أمان من الآفات والخطرات.
Ẹ̀yin ẹni ọlọ́ẹ̀sìn Yorùbá nẹ́bì. Àmánú.
أمان من الآفات والخطرات.
Adúgbò fún Ọlọ́run. Ọba tó dá wa ní pípé. Ǹjọ́ tí ó bí àwọn òbí aníwèrè.
Òbí àwọn èrè.
Ó dá wa ní pípé.
Ní pípé.
Ó wọ́n ní ká sáyé ní ká lè bá a pé kú.
Bẹ́ẹ̀ ni.
Kọ́mọ̀dì rádaràda.
Rádaràda.
Now.
على المصطفى صلوا.
Kí ni tó yín bẹ́ẹ̀?
فإن صلاته
Àmọ́ irú ẹ̀kọ́ tó mọ̀ mú tiẹ̀.
أمان من الآفات والخطرات.
A ti yin ànábì àbí?
Sallallahu alayhi wa sallam.
Mọ̀ burúkú ẹ bá ń bẹ̀rẹ̀ kọ́ yóò gbà ànábì lálẹ́.
ولد يتيما.
Haji Muhyiddin.
وعاش كريما ومات عظيما.
Olólùfẹ́ wa.
صلوا عليه وسلموا تسليما.
Kí ló ṣe tẹ́tẹ̀ tiẹ̀ gan mọ́lẹ̀? Gbàtí ti mìíràn náà máa mìíràn. Bó o lọ wí.
ولد يتيما.
Èsè.
وعاش كريما ومات عظيما.
Ẹ dẹ́kun ànábì ara mi ò ní gbọ̀n. Ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí mi.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ tó ń dákọ̀ ọ̀hún. Ẹni tí igi gbókọ rẹ tó mì.
Tómi. Tèrè rí tó tẹríba.
Èrè rí ó tẹríba.
Ó tẹríba fún un.
Òkè gbókọ rẹ ń sì mí tìtìtìtì báyìí.
Ìmí tìtì.
ولد يتيما. وعاش كريما ومات عظيما.
Ẹ bá ń gba kí ni láàyè torí Ọlọ́run.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ̀yin ẹrú sí ọ̀rẹ́ Yorùbá nẹ́bí dáadáa.
صلوا عليه وسلموا تسليما.
Ẹ bá wí ni.
صلوا عليه وسلموا تسليما.
A ti yin ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àfáà wa tí wọ́n ṣàlàyé ànábì fún wa.
Fún wa.
Èyàn ń mọ̀nà wọn á mú un mọ̀nà ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á mú ní mọ̀nà ni.
Wọ́n mú ní mọ̀nà.
Bẹ́ẹ̀ ni.
Náà.
Ọwọ́ lówó lọ ní ìsìn ọlọ́gàá.
Ọlọ́gàá.
Ọlọ́fẹ́ rọra mọ́tò ń kú tọ́nu. Orí ìyẹ̀pẹ̀ ni wọ́n ti gbowó lọ rẹ̀. Kó mi owó tó lé wọn ni ọ̀sùnkún wálé ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀wá lówó lọ ọ̀fẹ́ lọ rẹran ọdún. Ọ̀tẹ̀lẹ̀ mọ́ngà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà mọ́rádì wọn ti pọ̀ lẹ́kún.
Náà.
Gbogbo nǹkan ló ní kíkọ́.
Ló ní kíkọ́.
Àá sì tẹ̀lé ní bá jú ni lọ ni.
À á tẹ̀lé wọn ni.
Wùlídà.
ولد يتيما.
Mọ́kànsí lọ́dọ̀ mọ̀ burúkú lọ́ra kánópì jọ.
Bẹ́ẹ̀ ni.
Gbèsè lọ́jẹ̀ ń tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
وعاش كريما ومات عظيما.
Àwọn ọdún ni.
Àwọn ọdún yìí.
Ìyàwó rẹ̀ tíra ó bọ́ yó dáadáa.
Bẹ́ẹ̀ ni. Ilé màpá ń gbàwẹ̀ gan.
Bẹ́ẹ̀ ni ọlọ́ọ̀jì lálùbáríkà.
صلوا عليه وسلموا تسليما.
Ní mọ̀ burúkú tẹ̀ ń wò yìí. Ẹ̀yẹ lólùfẹ́ ànábì ẹ̀ ti lọlé.
Sallallahu alayhi wa sallam.
Bàbá alájí àgbà kí bàbá.
Bàbá kí wọn.
Àtàrà bàbá alájí àgbà kí àfa àgbà.
A kí wọn.
Àfa àgbà tí wọ́n sọ ti wá dire.
Dire.
ولد يتيما.
Ọkàrẹ̀ mùsùlùmí iṣẹ́ tó gbà lónìí nínú tó.
وعاش كريما ومات عظيما.
Akí bàbá lágége.
Bàbá Lágége.
Bàbá oníwàásí àgbáyé, bàbá lágbàjì.
صلوا عليه.
Gbogbo àti ẹ̀kọ́ àtún kí wọn mọ́ wọn.
وسلموا تسليما.
Kọ́lẹ̀ jẹ́ fi kún lálẹ́ àwọn òbí tí wọ́n kún wọn fáwọn àáfà àtún kí wọn.
A kí wọn.
صلوا عليه.
Bàbá lẹ́sà.
وسلموا تسليما.
Bàbá kí ájìmí káyé.
صلوا عليه.
Kí wọ́n tààrà.
وسلموا تسليما.
Kódà mo tọrọ fún àbá tí wọ́n bí a. Àwọn bàbá wa, bàbá lálùbáríkà.
Bàbá lálùbáríkà.
Ọlọ́run bá kẹ́ ogun wọn tí ò sí láyé.
صلوا عليه.
Àmín.
Àwọn tí wọ́n wà láyé ọlọ́mọdé wọ́n sẹ̀ sí.
وسلموا تسليما.
Mo tún wá kí bàbá wọn lọ́fà.
Bàbá wa ọlọ́fà.
Mo sì ṣàdúrà fún wọn.
Bàbá ṣàdúrà fún.
صلوا عليه.
Ọlọ́run fàánù rẹ bá kábíyèsí ọlọ́fà lò.
وسلموا
Bàbá wa Ẹ́sà.
Bàbá wa Isa.
Gbogbo òjò bàbá Balógun.
Bàbá Balógun.
Bàbá Ọjọ́un, bàbá Sáwò, bàbá Sálọ́fà, gbogbo òjòyè.
Gbogbo òjòyè.
Torí bàbá Kẹ́ndé Àjíà, gbogbo òjòyè yẹ́nyẹ́.
Gbogbo òjòyè yányá.
Ó dà fún mi kọ́ yanjú ẹ̀. Mo lọ wí jèrè.
ولد يتيما.
Ìpínlẹ̀ tó ń da mísìlì náà mọ̀.
وعاش كريما ومات عظيما.
Ọ̀rẹ́ rẹ̀ kan ní mo sọ máa fún un. Ìpínlẹ̀ tó ń da mísìlì náà mọ̀.
صلوا عليه وسلموا تسليما.
Torí ẹjọ́ wà náà rẹ̀. Ẹ wo bí ayé ṣe rí.
Báyé ṣe rí.
Ọ̀kan ẹnìkan ni ò sọ̀rọ̀ mọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ara sì ń lejú àgbo.
Allah.
Má bẹ́ẹ̀ lọ́n kí kankan ó bàjẹ́ lára rẹ̀.
Má bẹ́ẹ̀ lọ́rẹ̀ o.
Ó wá lọ ó ní ara ń pé látòrí dẹ́sẹ̀. Bí kàlásán máa ń dùn, oríire ó sì dàrú.
Allah.
صلوا عليه.
Àtọ̀rọ̀fọ̀ aláàjì wọlé wọlé ìgè.
Ige.
وسلموا تسليما.
Aláàjì Mabruk.
Mabruk.
Tó wà nínú tàpá àgọ́ Sàràfárí.
Bẹ́ẹ̀ni.
Àtúnyọ̀ lọ́mí.
Insha Allah.
صلوا عليه.
Ládìpọ̀.
وسلموا تسليما.
Mẹ̀súnà àti àfọ̀sẹ́nì.
Bàbá kìí.
Àwọn àfọ àkọ́kọ́ àgbàlọ́ ní àwọn táyé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ wí jèrè.
ولد يتيما
Dẹ́sẹ̀ríkì.
ومات عظيما.
Ẹ máa múra.
Náà.
Ẹ máa múra fíjú kẹrin níjọ́ Lailatul Qadri.
Bẹ́ẹ̀ni.
Mo reserve iṣẹ́ àfíjú níjọ́ Lailatul Qadri.
Bẹ́ẹ̀ni.
صلوا عليه.
Jàmáà kù múra.
A kò múra.
Ẹni múra kí ni?
Ìmúra kí ni?
Ọdún ni.
Ọdún.
Mọ̀jà ṣe pẹ̀lú ìbànújẹ́.
وسلموا تسليما.
Mo fẹ́ bọ́rọ̀ ànábì débi tó ti fẹ́ Khadija lónìí.
Tó ti fẹ́ Khadija.
Ẹ yìnbó rẹ kò ṣeé sọ mọ́.
صلوا عليه وسلموا تسليما.
Ó dáa, ó dáa.
Ó dáa.
Ànábì ló kọnu sí Khadija ni àbí Khadija ló kọnu sí ànábì?
Ló kọnu sí ànábì. Ta ló kọnu síra wọn nù àmì?
Ìwọ tó gbádùn yìí, ó ní mi ò lè kọnu sọkùnrin. Wà ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Wà ń bímọ tiwa.
Sọ̀rọ̀ àtàwọn à ń pè ọ́ mọ́ sí rí.
Ṣáàjì ó wà ń bẹ.
Wà ń bẹ̀.
Kì í ṣe orí ibú.
Kì í sórí ibú.
Oge ìranù ni òjì ẹ gbádùn.
Bẹ́ẹ̀ni.
Tó o bá rí n tó wù ọ́, fi ṣe sí bá sọ̀rọ̀, fi wà bá sọ̀rọ̀.
Àbí. Fi bá a sọ̀rọ̀. Fi bá a sọ̀rọ̀.
Gbogbo ẹ yóò padà yé.
Àbí ṣebẹ́ yìí obìnrin lẹ sá lè te lò ó fún.
Yóò yé.
Yóò yé.
Ọmọ tó gbárí ní kíláàsì yìí o, kò rán, ìwọ sì fẹ́ rán.
Náà. Ọ̀fẹ́ ràn.
Ọ ti mọ̀ pé ó gbárí ni kò lówó lọ.
Kò lówó.
Máa gbóúnjẹ fún ní bírèkì dáadáa.
Bẹ́ẹ̀ni. Bàbá
صلوا عليه.
Yóò padà ṣe tiẹ̀.
وسلموا تسليما.
Mo kíjọ jàmá mi.
Bàbá kí
Ìjọ wá sí àlùbáríkà yìí.
Bàbá kí.
Pẹ̀lú ògo Ọlọ́run gbogbo àlàsóríire.
Àmín.
Amínà yín kéré fa.
Àmín.
Bó o lọ wí ọmọ mi.
ولد يتيما وعاش كريما ومات عظيما.
Gbogbo alárànṣe wa ọlọ́mọ tù ẹ́ láti rí.
صلوا عليه.
Ẹ bá ń ṣe àmì fún ọ.
وسلموا تسليما.
Àmín ẹ jẹ́ ó gòkè dáadáa.
Àmín.
Àwọn aláṣìírí wa.
Aláṣìírí wa.
Ntọ́lọ̀ ń fún wa tí wọ́n fi ń bá wa lò.
Náà.
Ọlọ́mọdé wọn tòsí.
Ọlọ́run má jẹ́
صلوا عليه.
Èyí tí a ti wá ń fún wa ní tó jowó lọ, òǹlàdúrà.
Ọ̀làdúrà.
Kí ló ń ṣe wọ́n níbẹ̀ yẹn? Ibi tí mo náwó sí.
وسلموا تسليما.
Ee.
صلوا عليه وسلموا تسليما.
Gbogbo tí ń wà nílé òkèèrè.
Tán wà ní òkèrè.
Àti lórílẹ̀‐èdè ní àyín náà tí ń wà káàkiri.
Tán wà káàkiri.
Tí wọ́n ń tẹ̀lé a.
Tán tẹ̀lé a.
Owó tí wọ́n fi ra tí wọ́n fi ń wù wá wàsákọ́.
Bẹ́ẹ̀ ni.
Torí wọ́n wù wá látòkè délẹ̀ ni.
Látòkè délẹ̀.
Ọlọ́mọdé ẹnu ò tó sí.
Àmín.
N tí sọ̀fẹ́ náà fi ń wù wá.
Bẹ́ẹ̀ ni.
Díẹ̀ náà máa bẹ dáadáa.
Kọ́ máa bẹ dáadáa.
Bó o lọ wí.
صلوا عليه وسلموا.
Mo ń wọ ẹni tí ń pariwo níbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo ti rán méjì.
Tọ̀.
Wọ́n ò rí true picture mi nísìn.
Bẹ́ẹ̀ ni o.
وسلموا تسليما.
Tí ò yé nínú tí lè fi ṣe pa ní wáàsí.
Ní wáàsí.
Bẹ́ẹ̀ ṣe ń gbádùn mi, mò ń dáná yára mi ni.
Bẹ́ẹ̀ ni.
صلوا عليه.
Oníkẹ́ máa fi kún kọ́nà jẹ́ ń gbádùn ara mi.
وسلموا تسليما.
Ẹ ṣe àmì dáadáa.
Àmín.
Mo fẹ́ ya ibìkan lálẹ́ yìí.
Lálẹ́ yìí.
Alihamuru. Kí ni à ń pè lọ́tí?
Kí ni à ń pè bẹ́ẹ̀?
Ọtí.
Ọtí.
Alihamuru kì í sọ tí olómi nìkan lọ́tí.
Bẹ́ẹ̀ ni.
ألا يا لقومي ليس في الخمر رفعة فلا تقربوا منها فلست بفاعلي.
Kí ni wọ́n ń pè bẹ́ẹ̀ jẹ́ mọ́?
Kí ni à ń pè bẹ́ẹ̀?
ألا يا لقومي
Aslul khamuri.
Ìpìlẹ̀ tí ń pè lọ́tí.
Tó ń pè lọ́tí.
ليس في الخمر رفعة.
Sátìrù ṣẹ́yìn.
Náà.
Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ní kí a bo nǹkan.
Kábò.
Bí kóbìnrin ó borí.
Kó borí.
Ṣé bẹ́ẹ̀ kọ́?
Naam.
Bẹ́ẹ̀ ni ọtí máa bo làákàyè.
Ní máa ń bo làákàyè.
Kò ní jí ó ráàyè function dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ọtí wa ti bo làákàyè báyìí.
Náà.
Tó bá rí tírélà lọ́ọ̀kan, ó lè rò pé páálí ìsáná ni.
Yóò pè Máa bọ̀.
Yóò máa bọ̀ kí n tẹ̀ ọ́ mọ́lẹ̀. Ń lọ ọ̀nà ara nù.
ألا يا لقومي.
N tí máa bo n tá a fi ronú.
ليس في الخمر رفعة.
Dánsẹ́ríkì.
Náà.
N tí máa bo òye.
Tí máa bo òye.
N tá a máa fi mọ̀ pé aburú ni dáadáa ni.
Náà.
N tí máa kọ́fà rẹ̀.
Tí máa kọ́fà ẹ̀.
Tọ́ọ̀fin ní mọ̀ pé dáadáa ni àìdáa ni.
Àìdáa ni.
Téèyàn fi yàgbé ara tí ó sì ní mọ̀.
Kò ní mọ̀.
Tí ó fi bì tí ó kó jẹ. Tí ó tọ̀ tí ó forí yì.
Tí ó forí yí.
Tí ó wàá rí ọmọ rẹ̀ ọmọ ọdún 2 tí ó bá lò pọ̀.
Tí ó bá lò pọ̀.
Tí ó gùn ìyá rẹ̀ mọ́lẹ̀.
Tí ó gún mọ́lẹ̀.
Torí n tá a fi dá nǹkan mọ̀ lọ ti fẹ́ lọ bàjẹ́ lára.
Allah.
ألا يا لقومي.
Mo fẹ́ wú ọtí láti ìpìlẹ̀ fún yín lónìí.
Bẹ́ẹ̀ni.
ليس في الخمر رفعة.
N tẹ́yìn ó ṣe tán tí ó ní ẹgbọ́n mo ṣe lánàá.
Ẹ gbọ́ wọ́n ní mo ṣe ṣe mo ṣe
Sẹ̀pẹ́ kinní kan ló kọ́ fún ọpọlọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yóò máa jiyàn pé ẹgbọ́n mo fọ́ yín létí.
Mo fọ́ yín létí.
Mo tún tàwọn náà nípa. Gbogbo tó o bá ti mu tó o bá fi mọ tó ń ṣe mọ́ ọ wọ náà jọ́ kìí àmọ́.
Tó mọ́ mọ́. Allah.
فلا تقربوا منها فلست بفاعلي.
Kódà ẹ jẹ́ n sọ fún yín.
Naam.
Kí n tó bọ́nú ọ̀rọ̀ ọtí.
Ọtí.
Wọ́n ní ọtí tẹ̀ ń wò yìí.
Táwọn yẹn.
Yudhibul hayaa wal muru'a.
Allah.
Ọtí tẹ̀ rí ẹ jẹ́ n fún yín lókì rẹ̀.
Naam.
Ìmọ̀ ń gbà tìjú kúrò lára ni.
Yóò gbà kúrò lára.
Bá a ṣe pọ̀ tó yìí ọ̀mù tí ó gun òkèlè yìí yóò wá yọ abẹ́rẹ́ lọ́ọ̀kan.
Yáà. Yóò máa tọ̀.
Ǹjọ́ tí ò bá mú ẹni kò ṣe bẹ́ẹ̀.
Ẹni ó ṣe bẹ́ẹ̀ wò.
Kò ní lè ṣe.
Kò ní lè ṣe.
Ọtí yẹn lobìnrin ó mu.
Ní ó mu.
Tí wọ́n fi gbé sí àárín títì wọ́n sì máa bá a lò pọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò ní lè ṣe no. Torí ńgbà yẹn ń tà fi tìjú ti kúrò lára ẹ̀.
Ó ti kúrò lára rẹ̀.
Ọ̀rẹ́ mẹ́rin ó wà lọ lára rẹ̀.
Ó lọ lára ẹ̀.
Tọ́tí bá dá kí ni ó ṣe jẹ́ mọ́?
Yóò kábàámọ̀ ni.
Yóò máa tijú.
Yóò máa tijú.
Ntẹ́ ń mu tẹ́ fi kúrò lọ́mọlúwàbí ni ń pè lọ́tí.
Ń náà ń pè lọ́tí.
ألا يا لقومي ليس في الخمر رفعة.
Ó lẹ́yìn ìjọ mi.
Ẹ̀yin ìjọ mi.
Mo jẹ̀ka fún yín. Yá kí ni.
ألا يا لقومي ليس في الخمر رفعة.
Ó ní ọtí tẹ́ rí yẹn.
Ọtí tá a rí hun.
Kò sí àgbéga ńbẹ̀.
Kò ságbéga kankan bẹ́ẹ̀.
Jàmá.
Naam.
Ntọ́ ọmú tọ́ fi gbàgbé mọ́tò rẹ̀.
Tó gbàgbé mọ́tò.
Tọ́ wá fẹsẹ̀ lásán rìn lọ́lé.
Tó fi rìn lọlé.
Bí ọkọ̀ ṣe tóun. Bọ́kọ̀ ṣe tó. Kéèyàn wá páàkì ọkọ̀. Ó tún wá délé kò wọlé bọ̀rọ̀. Ń wá lọ kankanga. Ẹ ṣílẹ̀kùn.
Ẹ ṣílẹ̀kùn.
Ẹ dákun tí wọ́n bá síbẹ̀ mo ní lọ.
Ń lọ ọ̀run nù.
ألا يا لقومي ليس في الخمر رفعة.
Àlìkáṣí ọ̀tẹ̀lé mi.
ولا تقربوا منها فلست بفاعلي.
Allah.
Ọ̀rọ̀ tí ń sọ lára rẹ̀ tí mò ń mi rí.
Bẹ́ẹ̀ ni.
Kánrin ti ṣòfò.
Allah.
Ọtí tó mu.
Tó mu.
Tó fi já chẹ́ẹ̀kì rẹ báyìí ọ̀sìn kan gbowó tọ̀ ní báǹkì tán.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn tó wá ní gbogbo lọ gbà á.
Lọ gbà á jáde.
Ọlọ́jọ́.
Èmi mo kọ́ fún ọ lọ gbà á.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń bẹ ní wàásí lálẹ́.
Tẹ̀ ń bẹ wá sí.
Láì tẹ̀sí ẹ̀jẹ̀ yín, òórùn ọtí sì ń bò mí.
Bẹ́ẹ̀ ni.
ألا يا لقومي لست ليس في الخمر رفعة.
Kódà ara ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ tá a rórí mú bọ́.
Táàrọ̀ rí mú bọ́.
Wọ́n lọ tó bá mutí tó bá rẹ̀ àgbọ̀dọ̀ lọ kí.
A gbọ́dọ̀ lọ kí.
Káyé mọ̀ bá sọ anábì ló sọ o.
Ànábì ló sọ, ọ̀rọ̀ ànábì ni.
Káyé mọ̀ bá sọ alẹ́ nu.
Náà.
Gbogbo àyè láti lọ kí ọ̀mùtí rí.
Àti lọ kí ẹ rí.
Wọ́n láti gbọ́dọ̀ lọ kí kájé ó kú bẹ́ẹ̀.
Kájó kú bẹ́ẹ̀. Allah. Allah.
ألا يا لقومي ليس في الخمر رفعة.
Ọlọ́dà kò forí jì wá.
فلا تقربوا
Tó bá kú ẹ gbọ́dọ̀ lọ sí kú ẹ̀.
Ẹ gbọ́dọ̀ lọ sí
منها فلست بفاعلي. فإني رأيت الخمر شيئا ولم يزل أخو الخمر دخالا لشر المنازل.
Nírọ̀ ètò ìkámúrà.
Allah.
إني رأيت الخمر.
Ìnírọ̀ ètò ìkámúrà.
فإني رأيت الخمر شيئا ولم يزل أخو الخمر دخالا لشر المنازل.
Tẹ́ bá gbọ́n tí ń ké ni. Ìwọ́n tó ọmọ mu tí ó sì èmi gan ń bọ́ sunkún.
Bẹ́ẹ̀ ni.
Ń bọ́ sunkún àtúbọ̀tán rẹ tí ó dàrú.
فإني رأيت الخمر شيئا ولم يزل.
Kí lẹ̀ ń fọtí pè?
Kí lẹ̀ ń fi pè rí?
Ha, ẹ mà dáràn.
أخو الخمر دخالا لشر المنازل.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Ẹ̀yin tí a fi ń lo iṣẹ́.
Náà.
Sèmẹ́tì wá bá nábì rí.
Àti wá bá rí.
Wọ́n náà fi ń lo sẹ́ni ànábì ní ọtí ìṣèwòsàn.
Kìí ṣe wòsàn.
Òun gangan làárẹ̀ tí ó pa í dànù.
Ni ó pa í dànù.
فإني رأيت الخمر شيئا ولم يزل.
Ọtí.
Ọtí.
Ìgbọ̀mọlúwàbí kúrò lára ni.
Ìgbà kò lára ni.
أخو الخمر دخالا.
Tó fi lọ báyàwó ẹ̀gbọ́n rẹ̀ nílé ìwẹ̀ ọtí lọ mú yóò.
Ọtí lọ mu yóò.
المنازل.
Bọ́ọ̀ bá tí mú tí wọ́n lè fi ọ́ tọrọ ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Tó bá mú tán lọ di dìgbòlugi.
Ọtí dìgbòlugi.
Kálukú máa kọ́kọ́ lọ́ọ́ mọ́jọ́ òbírù rẹ̀.
Ah.
Èyí ṣe tọ̀ sínú sásùn.
أخو الخمر دا.
Níjọ́ ọdún.
Níjọ́ ọdún.
Aṣọ tó wọ̀ lọ yìí dìjẹ́ ń yà pé bàbá wa dáa.
Bàbá wa dáa.
Gbà tí ìdálẹ́ báyìí inú ẹ̀rọ̀fọ̀ náà ti yọ.
Náà ti yọ.
Àwọn fi wíbarò tí.
Ó ti bì sásọ.
Bí ẹran tí mọ́tò pa ó wá sọ̀rọ̀ nà báyìí.
Ó wá sọ̀rùn.
Ẹ̀ wọ́n ní kò kú fẹ́ jìbìtì ṣe nù.
Ó fẹ́ jì.
Ọmọ ní ẹgbẹ́ bẹ́ẹ̀ sáwọn mi sí ẹ lójú. Ẹ fún wákàtí 6.
Bẹ́ẹ̀ ni.
Wákàtí 6 ẹnu wa ní pápó. Ìmọ̀ gbó.
Ìmọ̀ gbó.
Ìyàwó wa tilẹ̀kùn. Wọ́n yin rédíò sókè.
Bẹ́ẹ̀ ni.
Kóun rẹ lè bá a bó ti wèrè tí ń gbó.
Allah. Màá bẹ̀ jà o.
فإني رأيت الخمر شيئا ولم يزل.
Jàmá.
Jàmá.
Orin tí ń kè ní pamílẹ́kùn.
Allah.
Ngbà mo kéjìlá débẹ̀ lónìí ara mi sì ń gbọ̀n.
فإني رأيت ألا يا لقومي ليس في الخمر رفعة.
Látòkè. Kò sí oríire kan bí ọtí.
Sóríire ń bẹ.
Ẹ̀yin ọ̀dọ́.
Ẹ̀yin ọ̀dọ́.
Tẹ̀ mú.
Tẹ̀ mú.
Kẹ́tọ́ mọ̀ pé ayé ti bàjẹ́ ti fẹ́ kú.
Allah.
Kẹ́tọ́ lè máa ti ń jí ọtí.
Kẹ́tọ́ lè dá a mọ̀.
Ẹ dá sára pépà kẹ́ wá sáná sí i.
Kẹ́ sáná sí Yóò jò ní.
Kí lè mọ̀ tí ó ṣe? Gbùrù. Fífún rẹ̀ ṣe ń bọ̀ nù.
Bẹ́ẹ̀ ni. Ọtí ń bọ́ra rẹ̀ láláyè.
Ìfun rẹ̀ ń jò.
Ń jò.
فلا تقربوا منها.
Àwọn ọ̀ràn olówó kan wọn ò lè fi pàṣẹ lálejò àfọ̀tí.
Náà. Àfọ̀tí.
فلست بفاعلي.
Tẹ bá sì fẹ́ kí wọ́n rẹ́rìn sí ọtí ni ẹ lọ rà.
Ọtí ni ẹ rà.
Irú oògùn wo ni ń tà lóru nísìn?
فلا تقربوا
Ẹfílẹ̀ ó ti sá lọ.
منها فلست بفاعلي.
N tó rù n tó yẹ máa fi parẹ́ sórí obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Mo ti rí gò rẹ̀.
Ìkejì Ìkejì ẹ̀ ń lẹ̀.
Ẹ jẹ́ sọ́ra. Ìkejì tó nù ẹ lọ lóyún o.
Ìkejì ẹ̀ ń lẹ̀.
ألا يا لقومي لست في الخمر رفعة فلا تقربوا منها فلست بفاعلي.
Jẹ́mọ́ ní náà.
نعم.
Àwọn ní orí ibú kejì tí ń bẹ lára ọtí ọlọ́mọdé á ṣe.
Ọlọ́mọdé á ṣe.
Tó o bá sàmì ọ̀sẹ̀ rẹ̀ lálẹ́ yìí.
Àmín.
Wọ́n lórí ibú kejì.
Orí ibú kejì.
Yudhi ibùl àkìlà.
Naam.
Alladhi huwa bihi tatamayyaza al-insanu anil hayawan.
الله.
Ọtí ni máa mú làákàyè kúrò lára.
Ní máa mú kú o.
Làákàyè bìhí làákàyè sókè pẹ̀lú ẹ̀.
Pẹ̀lú ẹ̀.
Lọ́mọ èèyàn fi yàtọ̀ sẹ́ranko.
Yàtọ̀ sẹ́ranko.
Ẹ̀ tí bá ti mutí yóò lè ṣe bí ẹranko.
Bẹ́ẹ̀ ni.
Òun là tí wọ́n fẹ́ da eru máa fi mú.
Bẹ́ẹ̀ ni.
Wèrò ṣe fojú bọ̀rọ̀ sí.
Kò ṣeé fi ṣe o.
Wọ́n ti láburú tí wọ́n fẹ́ ṣe wọ́n àfọ̀tí dọ́bù ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ká lè rí ṣe dáadáa.
Ẹ̀ tó gún yẹn ní gòdórí 15 ojúbọ̀rọ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ti pa làákàyè rẹ̀, ó ti pa.
Ó ti lódò ara ẹ̀.
Ó ti lóòdù ara ẹ̀. Ó ti kángò lọ́rùn bíi méje.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni.
Yóò máa láàgùn nínú ọyẹ́. Tẹnukẹ́ já nàmọ̀ ló ti bóde.
Bẹ́ẹ̀ ni, yóò kọ́ gúnra rẹ̀ wò ná.
Ìbá má ṣe bẹ́ẹ̀. Èèyàn afẹ́ jà àfìgbẹ́ rárá kó tó jà.
Kó tó jà.
Yóò wá bọ́ rẹ̀ sí òhò. Yóò wá lọ kógbẹ́nu sálángá.
Bẹ́ẹ̀ ni.
Yóò wá yẹn rárá. Kẹ́hìn bá lè dì mọ́ yóò máa nà ọ́ máa sá lọ.
Wọ́n máa sá fún.
Torí ọ̀ní fẹ́ dì mọ́gbẹ́.
Bẹ́ẹ̀ ni.
ألا يا لقومي ليس في الخمر رفعة.
Àwa ní kí lórí ibú kẹta.
Kí lórí ibú kẹta.
Ọlọ́mọdé á ṣe o.
آمين.
Bẹ́ẹ̀ ti ṣe àmì ó sì dùn mí.
Àmín.
Obìnrin tí mo ní sí o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wà nú ẹ̀ tààrà.
Wọ́n mọ̀ mu gan.
Wọ́n wà kángò lórí.
Àwọn sì máa rẹ́rìn bí ọ̀dọ̀ yọ ni tá bá mú tán.
فلا تقربوا منها فلست بفاعلي.
Jàmá.
Naam.
Ládùúgbò wa ní.
Ní.
Mo bẹ náà kó lé ẹ̀ka kó sì ti lé wọn.
Alhamdulilayi.
Ntọ́tọ́ ọmọ ọdún 4, ọmọ ọdún 3.
Mẹ́ta.
Bàbá rẹ̀ bá mú wa ó ní misbehave. Ń fòkè ń jẹ̀dí mọ́lẹ̀. Àsọsí tí wọ́n bá mú kù ní lọ́ máa mú.
Allah.
Ọmọ ọdún 3 sí 4 kékeré báyìí. Ó wà níbi tí mo ti mọ́ léke mo náà ní dìgbòrò láì tí ì dàgbà. Bàbá rẹ̀ wá mú wa, ìyá rẹ̀ wá ń sọ wọn pé ń mu ọtí. Ọmọ ọdún 3 sí 4 ń ṣe kíni?
Sí mẹ́rin ń mu ọtí.
Ń mu ọtí. Èyí tán wèrè bá mu kù. Tìrógò rẹ̀ ń rògò mu.
Ń wá rògò mu.
Wọ́n mọ misbehave.
Yóò máa ṣe wa o.
Ó nígbà tí mo ti bá dádúgbò yìí, inú mi dùn nígbà míì kọ́ ló ń dákú ṣàánú wa.
Àmín.
Ẹ̀yin tí ẹ bí ọmọ wẹrẹ ládùúgbò yìí, ẹ fọ́ ní discipline àtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò ní báwí mọ́ rárá.
Pàápàá.
Wọ́n mọ̀ kí asámú. Ọmọ sì tò síbì.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa lé ẹni.
Wọ́n máa hó.
Wọ́n máa hó. Bẹ́ẹ̀ ni tilé wa ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Lèmọ́mù wọn àmọ́ tí ń wò bó lọ wí jèrè.
ألا يا لقومي
Ọmọ wẹrẹ.
Ọmọ wẹrẹ.
Ọlọ́run dákun má jẹ́ àṣà rẹ̀.
Àmín.
Wọ́n jókòó ta níbẹ̀ níjọ́.
Níjọ́.
Kò sí ọmọ náà ládùúgbò yìí.
ليس في الخمر رفعة.
Kódà tó o bá wérí.
Tó wérí.
Wọ́n ní mọ́ gbàgbẹ́ kọjá o.
Bẹ́ẹ̀ ni.
Tó èdè bí alóde.
Bí alóde.
Kálukú fẹ́ kó sọ àwọn lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ìwà wọn mọ̀ràn wọn jẹ́ rásámú kí.
Kò jẹ́ rí kí.
Ásámú náfìlà ní ẹnìkan ò já lórí méjì.
Bẹ́ẹ̀ ni.
Kó gbẹ́ ìkúlé.
Àbí.
Ọmọ kéékèèké. Ń sọ fún ọmọ síláàsì lọ́la.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ kan gbọdọ̀ fi wáàsí mi bójú kó a máa dà í láàmú. Ẹ bá wí.
Ẹ bá wí.
Ọmọ tí ò lẹ́kọ̀ọ́. Àwọn mọ́ṣáláṣí ò sì fẹ́ ṣẹ̀ wọ́n torí tèmi.
Bẹ́ẹ̀ ni.
Wáàsí ò tí bẹ̀rẹ̀, kí ni ẹ pé sí fún?
Kí ni ẹ pé bẹ́ẹ̀ fún? Àrán wọn yìn o.
Èmi ò rán wọn o.
Pàápàá.
Torí mi náà ò lè gbà bàjẹ́ láàyè.
Bẹ́ẹ̀ ni.
ألا يا لقومي.
Ẹ wá rí ẹ báyìí. Gbogbo títì bí o wà kún.
Ó máa Kílẹ̀ ń wò.
Táyé kílẹ̀ ń wò ládùúgbò yìí.
ليس في الخمر رفعة.
Mo fura.
Náà.
Wọ́n ti ń fún aná ní nǹkan mu ni.
Bẹ́ẹ̀ ni.
فلا تقربوا منها فلست بفاعل.
Jàmá. Ẹ dá mi lóhùn mọ́ ni.
نعم.
Ó ní mudirrum bilbadani wà nafsi wàlmálì.
Náà. Náà.
لا إله إلا الله.
Ọtí mímu yóò mọ kónira bá ara.
Ọtí mímu. Náà.
Iṣan rẹ̀ yóò mọ wíìkì díẹ̀díẹ̀.
Yóò máa wíìkì díẹ̀díẹ̀.
Tó o bá mú ọ nílé ṣe ń pa àmọ́.
Èèyàn nílé ṣe ń pa.
Àtà tó o bá súnmọ́ bí àfikọ́ dúrọ́ọ̀gì rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan wà máa sí ọ.
Yóò máa ṣèyàn.
Àárọ̀ wà máa gbá rẹ̀. Tó bá yá ọmọ dákọ̀ sẹ́ẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tó bá yóò pọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Tó bá yá ojú ó sì kùngbàkùngbà.
Yóò ṣe kòǹgbà.
Yóò máa pàdé ọmọ àdándan èrí.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà ikùn wà dákọ̀. Ó fẹ́ jáfáàbù ń múra ọ̀nà ara nù.
Bẹ́ẹ̀ ni.
Àwọn àrùn kan ń bẹ.
Náà.
Kápẹ́ níbi ọtí ló ti mú yàn kò lóògùn àfi kó kú.
Àfi kó kú.
ألا يا لقومي ليس في الخمر رفعة.
Ẹlẹ́ẹ̀kejì wà nọ́ọ̀sì.
Náà.
Ọtí gangan.
Ọtí gẹ́gẹ́.
Ìmọ̀ sọ́ọ̀tì ẹ̀mí èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Kò ní jẹ́mi rẹ̀ ogun.
Ìmọ̀ kúrò ẹ̀mí ni.
Ọ̀kárì.
Náà.
Yóò kúrú ẹ̀mí rẹ̀.
Yóò kúrò ẹ̀mí yẹn.
Kò ní jọ́ débi tó fẹ́ dé.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo tó bí ìwọ kọ́ sí bàbá wọn.
Allah.
Ọlá ọmọ ọlá.
ليس في الخمر رفعة.
Ọmọ ọlá lùbáríkà.
فلا تقربوا منها فلست بفاعل.
Gbogbo tó wà níbi tó bá ti mutí rí.
Tọ́múrí.
Ọ̀nùkọ́ ń forí jìn ọ́.
Sọ pé kọ́lọ̀ ń forí jìn ọ́.
Yóò dà fún bọ́ọ̀ tí sọ́tọ̀ tíjú Ọlọ́run sì forí jìn ọba náà.
Àmín.
Ẹ lọ tú ẹ mọ́ débẹ̀ mọ́.
Ẹ má débẹ̀ mọ́.
Ẹ jẹ́ tí ń ta ó sọ́ọ̀tì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má encourage òfò.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ wọ́n mọ̀ pé táwọn ń tà ọmọ wọn ò gbọ́dọ̀ mú.
Kò gbọ́dọ̀ Kò gbọ́dọ̀ Kò gbọ́dọ̀ Kò gbọ́dọ̀ mú.
Ọkọ rẹ̀ ò gbọ́dọ̀ mú. Ẹ̀gbọ́n rẹ̀ ò gbọ́dọ̀ mú. Àbúrò rẹ̀ ò gbọ́dọ̀ mú. Gbogbo ìwèrè tí ń ta codeine fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ wọn bẹ́ẹ̀ lu èbó èwo ló bẹ́ẹ̀ lọ́n kó bírú yín. Wọn ò dá mi lónìí.
Náà.
Ẹsẹ̀ tí ń ta oògùn olóró tọmọ rẹ mú.
Tọmọ rẹ mú.
Yóò máa sun ẹkún ní kọ́ ọmọ fẹ́ bà ń láyé jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọn á ní ń tàjù láti bẹ̀yìn láyé jẹ́ fún òbí yín. Ẹ máa yọ̀. Gbogbo yín tẹ́ta ládùúgbò yìí ẹ kan àbùkù.
فإني رأيت الخمر
Kí wọ́n ṣe.
Kò sí.
شيئا ولم يزل.
Kódà tí mo tún sọ yìí kò gbọ́dọ̀ hàn lójú wọn lọ́la pé àwọn bínú.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ilé ó fún mọ́ wọn.
Gan.
أخو الخمر دخلا.
Bí mo ṣe sọ́tọ̀ yìí n ò tó kán tó má kì mí.
Bẹ́ẹ̀ ni.
لشر المنازل.
Ń wọ wọn lé nkẹrẹ ni.
Bẹ́ẹ̀ ni.
أخو الخمر دخلا لشر المنازل.
Gbogbo ẹ̀dá tí wọ́n ti mutí.
Tí mo tí.
Wọ́n ní kò lóògùn.
Kò lóògùn.
Ibi tí ó padà wọ̀ kí ni?
لشر المنازل.
Àyè tí ò ní láìka rẹ̀ ní bara rẹ̀.
Allah.
Bí kan ló ti ní stroke.
Bẹ́ẹ̀ ni.
Kò ní ẹ̀gbọ́ brain stroke. Yóò ní tumor.
Gbogbo ẹ̀dọ́ rẹ̀ á lò ó.
Yóò àbí ìgbẹ́ rẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Àkílẹ̀ yóò ní aburú ṣe.
Yóò ṣe é.
أخو الخمر دخالا.
Ohun tí wọ́n fi pilẹ̀ ọtí orí burúkú ni.
Tó fi pilẹ̀ rẹ̀. Orí burúkú ni.
لشر المنازل.
N tí wọn ò bímọ. Ó wà ní pé tó ọba mu ọ̀gbádùn.
Ọ̀gbádùn.
Látago 6 báyìí ni yóò ti mọ sàlọ́ ọtí ha ó dàbí kí wọ́n ti pèrún.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Hangover.
Bẹ́ẹ̀ ni. Ibìkan tó wà ń bẹ́ẹ̀ ẹni bá kọ́ dé ìdájí ọ̀fẹ́ ni ó mú. Bẹ́ẹ̀ ni.
الخمر
Mo gbé fún ẹ pẹ̀lú rìsáàcì ẹ.
شيئا ولم يزل.
Èyí ń lọ tí àṣùbà ó ti délẹ̀ yìí náà. Ẹni bá kọ́ dé tó sìn ẹ́ lọ́wọ́ ilé ọtí, òun wá ní sùn 4:30, wọ́n máa wọ aago, wọ́n á ń jà sí number one. Èmi mo kọ́ dé, ìwọ kọ́ èyí wọ́n ló da ẹ̀pín kò kán méjì, wọ́n ló tì hàn lọ́rùn, àwọn lọ forí ibú yọnu nù. Bí n ṣe wí ní ìsìn, ẹ̀tọ́ tí bá jẹ́ bàbá rẹ̀ ó ti mọ bínú sí mi báwọn.
Bẹ́ẹ̀ni.
Yóò ní mo fẹnu kan olúlé àwọn.
أخو الخمر دخلا لشر المنازل.
Ẹ dá mi lóhùn.
Naam.
Wàlímọ́ọ̀lì ọtí tẹ́ ẹ rí yẹn ẹ máa kó àgbákò bá owó ni.
Allah.
Ẹ tí bá mú wọn tó sì kẹ́yìn ni.
Wọ́n máa tó sì kẹ́yìn ni.
Tí wọ́n ń dè lálẹ́ yìí.
Wọ́n dé.
Ẹ dẹ́kun, ẹ bẹ ṣiṣẹ́ fẹ́ mú ló dáa.
Bẹ́ẹ̀ni.
Àpẹẹrẹ pé ẹ fẹ́ gbọ́ràn nù. Ọtí tẹ́ ẹ rí o.
Tàrí hùn.
Ibi tó ya òfò dé.
Náà.
Torí pé yóò mú gò kan, yóò ra gò 20 fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Àná ẹ mú nǹkan.
Ẹ mú nǹkan.
Torí gò kan lè kó lé o, 30 ni ó rà. Ẹ torí kíni tó ní ò bá lówó lọ, yóò wá lọ jòkó bẹ, wọ́n máa ra fóònù náà lọ́fẹ̀ẹ́.
Ni ó rà. Ó ra fóònù náà lọ́fẹ̀ẹ́.
Ọmọ tí ò lóko, oko ẹmu ní lọ.
Oko ẹmu ni.
Wọ́n dáradára.
Náà.
Inú mi dùn pé kọ́pẹ́rẹ́tì lálẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo wú ní gbòǹgbò kẹlẹ́ mọ̀ pé ẹ ti kú láti kéke.
Bẹ́ẹ̀ni.
فإني رأيت الخمر شيئا ولم يزل.
Wọ́n tún ní ọtí.
Ọtí.
Ẹ̀gbọ́n.
Náà.
Mutlifun lè tharwa. Gbogbo tó o bá kó jọ tí ń jẹ́ adùn ayé rẹ, ọtí ni ó kó parun bá.
Téèyàn kó jọ. Náà. Allah.
Torí ọtí ó ta TV.
Allah.
Torí ọtí ó ta fíríjì rẹ.
Bẹ́ẹ̀ni.
Torí ọtí ó ta àga.
Bẹ́ẹ̀ni.
Kàkà tí o bá fi ní rówó mu tí yóò ta ọmọ tóbi.
Gbogbo nǹkan ni ó tà tán. Allah.
Ṣé wọ́n ń tẹ̀lé mi?
Wọ́n ń tẹ̀lé.
Mo rí i pé lálẹ́ mo á gbà pé yes, ẹ̀ ń gbọ́ wá sí.
Bẹ́ẹ̀ni wọ́n.
Torí pé mò ń tọ́ bọ̀ nǹkan rẹ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó kó kalẹ̀ TV àti trident wèrè tó rà tí ò ṣiṣẹ́, ó tún lọ fi dógò ńlẹ̀ ọtí.
Gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ wá àwọn ìyá tí wọ́n máa tọ́tí àwọn tí wọ́n tà, tí wọ́n ti rà, tí wọ́n ti kú òní ọkọ.
Tata. Bẹ́ẹ̀ni.
Yóò wá gẹ gèlè, gbogbo orun ti jẹ tán létí. Yóò wá gbé gèlè sáàrin àwọn jẹ Yóò wá jókòó, yóò fẹ̀rẹ̀ gẹ̀rẹ̀ pé ọmọ wo ló fẹ́ sórí ibú kó máa wò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Yóò lága kan bí àgẹ èṣù.
Bẹ́ẹ̀ni.
Yóò wá lọ wọ́n ọmọge, kò ní jẹ́yìn pẹ̀lú ògo Ọlọ́run o.
Àmín.
Àwọn ọmọge tó sọ̀rọ̀ ń jọ yóò máa fi hàn ta ọtí.
Yóò máa fi hàn tọ́
Bẹ́lẹ̀ bá mu ti alẹ̀ wọ́n di fẹ́ ọgbọ́dọ̀ rojú o.
Má rojú o.
À ń fi hàn tajà ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìyá ọlọ́tí tó kó ọmọ jọ, ẹ lọ́mọ rẹ̀ dànù wọn.
Bẹ́ẹ̀ni. Ọmọ rẹ̀ dà.
Ó wà ní Zaria ní yunifásitì.
Bẹ́ẹ̀ni.
Ó mú tiẹ̀ lọ bí UK. Àwa ní kéèyàn máa wá ṣe kinní kan lé ọtí. Ẹ wàá múra, ẹ làṣọ láyà. Gbogbo àyàtọ̀ mọ́ mu tí ó yí kiri, wọ́n ti fi yọnu nù pẹ̀lú ọtí.
Ó ní
Bẹ́ẹ̀ bá yóò tán wàá gbẹnu sórí ibùtẹ́gbẹ́ ara.
Wọ́n èròjú ni o. Ọmọ sọ yàyà sàn kọ́sítọ́mà ni o.
Kọ́sítàmù àwọn oníṣọ́ yàyà sí.
Wọ́n èròjú ni o. Bọ́ba rojú gbélé yín.
أخو الخمر دخلا.
Jẹ́mọ́ ẹ̀ ní kílẹ̀ lẹ́ẹ̀kejì.
Naam.
Ẹ gbọ́, ó ní mọ̀dọ́ yí òun lè ṣe ha. Àlàáfíà rẹ, ọtí ní òòrùn alẹ̀ tó fi ní wúlò mọ́.
Allah.
Ìkàrẹ́ wà ṣe tínrín bí ìka ọmọ ilé.
Bẹ́ẹ̀ni.
Tó bá yá ọmọ wú lọ́rùn ẹsẹ̀, ọfẹ́ kùnù.
Lọ́rùn ẹsẹ̀. Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n ń kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dẹ́kẹ̀ máa kọ ọ̀rọ̀ mi kalẹ̀. Mo lọ wí.
أخو الخمر دخلا لشر المنازل.
Ẹni bá yóò bá nàbí òní ṣòfò.
وهجر الخمرة إن كنت فتى.
Wọ́n tún wá ní ọtí.
Ọtí.
Lára burú bẹ̀ ni àlè ìsìráàfù.
Yeah.
Èyí ò máa nánà àpà.
Ọmọ nánà apà.
Yóò máa láfíìsì owó.
Bẹ́ẹ̀ni.
Extravagant life ló máa gbé. Ayé tí ò wúlò. Sọ̀rọ̀ kọ́ tí a máa jẹ́ bí ó pààyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹbí ẹ̀ tí a máa mú. Bí àti kó fún wọn lọ ni.
Bẹ́ẹ̀ni.
Àwa ti Káàkiri ayé.
Náà.
A ti lọ gba àbọ̀ ọtí lọ́dún àti ẹ̀ mú jù ọ lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti sọ àbọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Tí ọ̀mùtí bá yín lè mutí dáadáa.
Tó mú dáadáa.
Kó bẹ́ẹ̀ lóun kó mọ̀ dáná sọ́júrì.
Bẹ́ẹ̀ni.
Kò ní yé.
Kò ní yé.
La ilaha illallah.
Tó bá yá, egbò àdá àsán yóò mú.
Yóò mú.
Torí gbogbo white blood cell ẹ̀ yóò ti bàjẹ́.
Yóò bàjẹ́.
Àti red kíni ṣe é rántí èyí pé ẹ̀ka mọ́ ọtí ti jẹ́ wọn gbàgbé.
كيف يسعى في جنون من عقل.
Ọtí.
Ọtí.
Ní tá a máa mu tó dáa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tí ìsọtí gan àgbọ̀dọ̀ mú jù.
Ọtí máa tí.
Ìwọ́tọ̀ ọ̀lẹ́ mọ̀mú mọ́ọ̀tì yóò àgbégbò méjì sẹ́nu. Ọ̀rí bí ọba rẹ̀ nísìn ẹgbẹ́ tí ti mú ọ. Èmi lọ mú débi tó ti ń wọ ṣòkòtò tó ń jòkó lọ́mọ kékeré. Kò gbọdọ̀ rí nǹkan ẹni yóò ṣubú níbi ìmúkú. N tó dùn jù wàhálà ni. Ọtí Wàhálà ni.
Wàhálà ni. Wàhálà ni.
Gbogbo ntẹ̀ mú ká ẹ̀kẹ́ para yín ni. Kò sí tó dàbí omi.
Bẹ́ẹ̀ni.
Omi ni wòsàn.
Ó ní ìwòsàn.
Gbogbo tí wọ́n pò mọ́ àgbákò ni. Wáìnì tí wọ́n kọ pé 10% lọ ti àbí 3% mú wò.
Mú wò.
Bóyá ìrè ọba ní dàrú.
Bẹ́ẹ̀ni.
وهجر الخمرة إن كنت فتى.
Àbúrò mi kan bẹ tó lé díẹ̀ báyìí.
Náà.
Ó jẹ́ bọ̀dá fún àtọ́jọ́ pé.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kí wọ́n aláàbọ̀ ọmọ tí ó ní bàbá ó tún gbọ́dọ̀ mutí kún tó ń ṣe. Ó lóun fi òkè gun sánmà lọ, ọkọ̀ gun sánmà lọ, ah, mo ní dákun mọ́ mutí. Ń gbọ́ ọtí mọ̀ yín mọ́ dédé ọtí dákun.
Dákun o.
Jẹ́ àmọ́ lọ ká máa bọ̀ láyọ̀ o. Oníkó tún mutí kún tí ń ṣe o. Òun ẹnìkan náà sì máa ṣàdé o. Ó ní tẹ́ bá rọkọ̀ bàbá èmi ní ìmọ̀ wáyé wọn lọ yóò olódà bá o. Ń jẹ́ ọmọ rọkọ̀ mo ní ìníjọ́ wa o. Onígbà tí ń gbọ́n ni mo sọ yìí o. Ó ní ọjọ́ kan wọn ti Katsina fún mi, tá a bá dé ilé wa máa sún wálẹ̀. Kò síbi tó lọ, ọtí ní pọ̀ mo lọ.
وهجر الخمرة إن كنت فتى.
Sọ́sì mutí rí o, nígbà tó mu ẹ mu ó sì àgbákò nílé ìwé, wọ́n ta rọ́bà mẹ́mu, wọ́n fẹ́ ló sùn, wọ́n ní gúrúùpù ẹ̀kẹ́ guys.
كيف يسعى في جنون من عقل.
Mo máa ń sọ fún àwọn yìí.
Bẹ́ẹ̀ni.
Lèmọ́mù lẹ bá ni. Lèmọ́mù lẹ bá bàtà kó wọn lé ìmáàmù lẹ bá.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá àfa mú ìdí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹni ẹbí bó lọ́ọ́ ti ẹ̀ àkúyà mọ́ mi lọ. Gbogbo nǹkan mo kọ́ taekwondo ń nà tẹ̀mí ló fẹ́ bọ́.
كيف يسعى في جنون من عقل.
Bí ó ti pọ̀ tó yìí tí n bá wúkọ́ lásán gbà náà báyìí ẹ tó orun òkun mà sùn ni. Àwọn ajá rírọ̀ bá àwọn ẹsẹ̀ rírọ̀ bẹ́ẹ̀ ṣe ń wọ̀nyí.
وهجر الخمرة إن كنت فتى.
Mo fẹ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ Ànábì Muhammad.
كيف يسعى في جنون من عقل.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Intihakul hurumat.
Náà.
Ọ̀wọ̀ tí o máa fi wọ ni ẹ gbọ́ dáadáa báyìí.
Naam.
Yóò máa fàyà ni.
Yóò fàyà.
Tẹ́yìn bá ilé mutí dáadáa kò ní níyì mọ́ ládùúgbò.
Bẹ́ẹ̀ni, yóò kónu
Wọn ni ẹ máa dá lóhùn ọ̀mùtí, ọ̀rọ̀ ọ̀mùtí ni bọ̀dá ń tọ̀, kódà kó má mu ayé ò ní respect yẹ.
Allah.
Ọ̀mùtí yìí níyì láyé.
Wọ́n yìí níyì.
كيف يسعى في جنون من عقل.
Wà tọ́ èṣù.
Náà.
Ẹ gbọ́, ọpọlọ wọn máa fò lọ, orí wọn ò ní pé mọ́.
Kò ní pé mọ́.
Orí wọn ò ní jọ orí èèyàn mọ́.
وهجر الخمرة إن كنت فتى.
Bí bẹ́ẹ̀ bá lè farabalẹ̀ kí n sọ jáde lọ́la fún yín.
إن شاء الله.
Torí yìí mo wí ní ìsìn, mo ti fẹnu kan olú ọmọlé wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wàá kí ọtí. Bàbá ọtí tẹ̀ yẹn mo fa tí wọ́n fóògùn mu. Wọ́n lọ wá oògùn ọtí tí wọ́n ti rọ́ sínú bàtà báyìí tó gbẹ́sẹ̀ lé báyìí. Ó lè mu carton 50.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń fóògùn mutí. Oògùn wọ́n fi mutí.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá kíyèsí gbogbo ilé ọtí àdúgbò, ẹ̀yin tẹ́ ẹ̀ mú ẹ̀ mọ̀ sí kàtàkàtà tẹ́ ẹ̀ mú níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sẹ́ni tó bá ti ń fúlò oògùn, gbogbo iye tó wà ládùúgbò lọ tí yóò máa pa.
Lọ tí ó máa pa.
Òun ni yóò máa mú ẹ̀yin lẹ́ẹ̀ máa yó.
Ẹ̀yin lẹ́ẹ̀ máa yó.
Ee, ẹ̀ mú tẹ́ ẹ̀ sanwó fún.
Bẹ́ẹ̀ni. Ẹlòmíì agbágo rẹ̀ mọ́ akí akí.
Ọtí wàá rú.
Yóò rú fúnra ẹ̀.
Ẹ mọ̀ kú òsì.
Ẹ kú òsì.
Ẹ kí Ọlọ́run kórìíre ó wú mọ́. Ọtí lẹ̀ ń kì.
Ọtí lẹ̀ wá ń kì.
Èyí ń dúró bá ọ̀rọ̀ Anábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀ya.
وأخلص مدحي للنبي محمد.
Ẹ mọ tí ń ṣe mí lára.
Náà.
Bí Ramadan ṣe dùn tó yìí níta ní nínú àwẹ̀ okùnjọ mẹ́rin tá a fi lọ sí Lailatul Qadri.
Allah.
Lẹ́yìn ìjọ mẹ́rin ẹ̀kan òkè àpàdé nù.
Ó dà lámísí àlàmísí.
Ramadan 22 káwa yìí.
Bẹ́ẹ̀.
26 láti Lailatul Qadri wa.
Allah.
Ó lọ wí.
وأخلص مدحي للنبي محمد.
Látàárọ̀ ní ti lè bóde tààrà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń ṣe mí lára kọ́lọ́ mọ́jà jáde sínú àgbákò.
وذريتي
Ẹ̀sìn àmì.
من النبي محمد.
Èmi tí n bá dágbére fún yín níbí náà ni kí n tó wá pàdé yín lẹ́ẹ̀mí.
وذريتي
Kẹ́yìn náà sì wá pàdé mi lẹ́ẹ̀mí.
من النبي محمد.
Ẹ̀ tó bá ràn mí lọ́wọ́ tá a jọ Yorùbá níbi òní ṣòfò.
وأخلص مدحي للنبي محمد.
Ẹ̀gbọ́n kọ ànábì ẹ̀ yòǹbú ẹ̀.
وذريتي من النبي محمد.
Ẹ̀ yòǹbú ẹ̀ dáadáa. Ẹ wí kó kilẹ̀.
وذريتي من النبي محمد.
Ẹ̀yin náà gbá lẹ́nu ẹ̀. Wọ́n ti lọ Sáàmù, wọ́n ti tà.
Wọ́n ti tà.
Wọ́n ti jèrè.
Wọ́n jèrè.
Wọ́n lọ, wọ́n lọ, wọ́n lọ Mọ́kà padà.
Náà.
Àkàlásù.
وأخلص مدحي للنبي محمد.
Ẹni tí wọ́n rán tẹ̀lé ànábì Mẹ́sára.
وذريتي من النبي محمد.
Sáàmù ṣe tiẹ̀.
Mà ṣe.
Ẹni tí ò ní gba tiẹ̀ kò ní gba tiẹ̀.
Kò ní gba tiẹ̀ o.
Ẹ gbọ́ mi yé.
Náà.
Alòrànkà.
Alọ́run kà.
Bá a ṣe lè kúnlẹ̀ tó iná kò tẹ́lómi lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
وذريتي
Kí lè fẹ́ ká tún ṣe?
Àbí.
منها النبي محمد.
Ẹni tí ó sì fi ọ.
Tí ò fẹ́ yàn.
Kò sí tọ́ ṣe tí ó dá lójú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àlòrán.
Àlọ́run rú wọn.
Ọlọ́run kó là wá lọ́wọ́ àwọn kà.
Lọ́wọ́ àwọn àkà.
Ọ̀sán mi bẹ́ẹ̀ ni pọ̀ tiẹ̀ lẹ́ni tí ń dà ọ́ láàmú.
Àmín.
وأخلص مدحي للنبي محمد.
Àwọn ànábì ṣe mí.
Allah sallallahu Wọ́n padà sí Maka.
Wọ́n tún wá ń padà sí Mẹ́kà. Abu Jahali bàbá olòfò yìí.
Bàbá yẹn, bàbá Abú yẹn.
Wọ́n tún ń kàpín against ẹ̀.
Allah.
Ọlá rẹ̀ kọ́ la fi ta o.
Nǹkan o.
Amusa.
Amusa.
Torí rìn ìjọ náà tiẹ̀ lọ, gbogbo ẹni náà tà ní lọ́kọ̀ mẹ́wàá mẹ́wàá.
Allah.
Wọ́n dà kán bó lórí ire rìn.
Abó lórí rìn.
Ẹ̀ sọ yẹn tẹ́ bá rìn.
Ẹ̀sọ́.
Ẹ̀ bó lórí ire rìn wálẹ̀ ga.
Ẹlẹ́ẹ̀ga.
Ẹ̀ tẹ̀ jọ ń sọ tẹ̀lé sí àgànná. Ọ̀ lé lówó pa. Torí bí táwọn ń jòkó wọn lọ́n ti ń ṣépè ní ẹ níbẹ̀.
Sépè ní abẹ́.
وذريتي
Ó lẹ̀ lérí èmi rìn fèlèfèlè. Àwọn ọ̀rẹ́ mi náà jòkó yìí.
Bẹ́ẹ̀ni.
Ní wákàkiri. Ọ́fíìsì ẹ kó bá tèmi.
منها النبي محمد.
Tí bẹ́ẹ̀ wọnú ọgbà mẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Mo lè wọ́n fojú kan géètì lọ́jọ́ 3. Mi ní wáká tí ìjọ fi rùn jà mí.
Àbí?
Wọ́n tọ́lọ́ ti ń bínú sí ọtún máa dì mọ́ mi.
Àbí.
وذريتي.
Ànábì tí wàá rójú ìjà ńlá sá.
Orójújà.
Ẹni tó kórìíre báwọn kò lè bá rìn mọ́.
Kò lè bá rìn mọ́.
Wá dúró. Sídìí Hamza wà lọ bá àti Abbas.
Ó dúró. Ó lọ bá. Abbas.
Pé a ti lóyìí rẹ̀.
Ti lóye rẹ̀.
Ó lè rí ẹ̀gbọ́n wa, ẹ̀gbọ́n bàbá wa.
Ẹ̀rí bàbá.
N fẹ́ wojú rẹ̀. Ń sì ń provoke mi.
Dàmí láàmú.
Bẹ́ẹ̀ ni ń ṣépè lé mi.
Sépèlé.
Ọlọ́run làwa lọ́wọ́ aláyẹ̀lé bú.
Àmín.
Kò ní sọ dáadáa ń pa rẹ.
Kò ní sọ.
Tó bá rí dáadáa yóò gbé pamọ́. Àìdá rẹ ní mọ̀ sọ káàkiri.
Yóò máa sọ ká.
Tí ò bá rí ipa yóò àkùrọ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
وأخلص مدحي للنبي محمد.
Mẹ́sàrà wa fẹ́ dùn ànábì nínú tán.
Ó fẹ́ dunnú.
Ó jẹ fòóyà.
Allah.
Ọ̀rẹ́ mọ̀mọ́ káre àjọlá rẹ. Ẹ̀yin àgbàlagbà ó yẹ kẹ́ máa kí ni.
Àjọlá rẹ. Kẹ́ máa kí ni.
Ẹ̀rí pa àjọlá rẹ.
Ẹ̀rí pa.
Ẹ̀rí.
Ẹ̀rí.
Àbújá nìkan wẹ̀yìn ni.
Gbogbo ẹ̀yìn.
Ó ní ta ni?
Tá ń sọ báwọn.
Ó gbé ẹsẹ̀ fún báyìí, ó dojú délẹ̀ ni.
Allah.
Ó wá yọ ìdá, ó lóun fẹ́ pa á.
Wọ́n fẹ́ pa á.
Àṣà kó yin ànábì.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo yín tẹ̀ bá ń sọ̀rọ̀ mi, tẹ̀ bá ń jẹ yín lẹ́gbẹ̀ẹ́ yín lẹ́ borí.
Àmín. Àmín.
Mo mọ pé wọ́n ń torí mi kanra mọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ. Mo mọ olórí ibú yìí sọ̀rọ̀ olórí rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àṣepọ̀ kan kí mi gbòòrò ṣéwù wọ́n fẹ́ fọ̀kadà pa ọ́. Wọ́n sáyà lọ́nà. Mo mọ mẹ́sàrà jìyà nábì ẹ wàá gbóore tó wá kàn.
Náà.
وذريتي منها النبي محمد.
Jẹ́mọ́ ẹni náà.
Naam.
Sídi Hamza kan dìde ni.
Ó dìde.
Ó bá lọ bá Abuja ló bá fọ́ ní etí padà.
Fọ́ létí padà.
Ó ní kí ló máa fi sọ, kí lànà fi sí ọ?
Àbí.
Kí ló fi sí ọ?
Kí ló dé gan?
Ìdùnnú ilé wa.
Àbí.
Iyì ìran wa.
Ìyìnrán wa.
Ẹni tẹ wàá bí ẹ lọ mọ iye tó bá ga.
Ẹ lọ mọ iye.
Oríire sọ̀rọ̀ ó ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ti kò sí tipẹ́ ọ̀ kọjá kókósẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan kan kìrìsìtàṣì kìíní kan ló ṣe lọ́dọ̀ọ́rú ẹ̀ wò bí ó bá yẹ ọ́. Àwọn adélé.
Ọ̀dẹ́lé.
Mínísítà wa rí yìí táwọn ní wọ́n lọ bá Àdíjà.
Lọ bá.
Àdíjà ló ní kó tẹ̀lé ànábì.
Sallallahu alaihi wasallam.
Á ó lá regret ayé wa. Ànábì wa ní owó tí a fi ṣiṣẹ́ ni.
Owó ní.
Ojú owó tá a pa ni.
Tá a pa ní.
Èrè ní.
Èrè ní.
Èyí tí wọ́n bùn mí ni.
Tábùn mi ní.
Tẹ́lẹ̀ kò ṣeré ẹ fún Àdíjà rí.
Sallallahu alaihi wasallam.
Jọ̀ọ́ bọ́ ọ bá jọkọ má jẹ́ ìyàwó rẹ̀ run.
Má jẹrun.
Ìyàwó rẹ̀ ń ṣòwò tó tọ́ ní ta búrẹ́dì.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe gbé dé, ó ní mo fẹ́ jẹ búrẹ́dì gbóná.
Mo fẹ́ jẹ.
Ọmú lọ́ǹkì kan yá balẹ̀.
Ọjẹ́.
Ọ̀sánwó.
Bẹ́ẹ̀ni.
Ó tún di sàárì, mi fẹ́ jẹ àmàlà, mo fẹ́ jẹ búrẹ́dì.
Mo fẹ́ jẹ.
Ọtún mú kan, ọtún yá balẹ̀.
Ọ̀ní ó tó mi ọbẹ̀
Bẹ́ẹ̀ lọ mú bọ́tà lọ hó dídì kan lọ fi rẹ́ búrẹ́dì. Ọba tóbi olómi jẹ́ nínú àtẹ̀sí lọ́n ti ń mú.
Ó di sínú, ó tún mú mi bá ń tó mi ọbẹ̀ wá.
Èmi ní òfò mi ò bẹ̀ sí.
Jẹ búrẹ́dì.
Ọ̀ sì sanwó, ọ̀ sanwó, ọ̀bọ̀bìnrin dómi ìyàwó rẹ̀ wá fọ ọmọ rẹ ni ṣé fún mi jọ bá ń fọ ẹ̀yìn sí ọmọ ní sẹ dẹrẹ́ bíi asálùfọ́sà ẹ̀yà jì ẹ̀yìn ni mẹ́ jẹ́ bí ejò.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó láwọn ìmọ̀ gbà ọlọ́lọ́wọ́ pè ọ́.
Ọlọ́run pè ọ́.
Ẹ má dá sábẹ́ mọ́. Ẹ má dá sábẹ́ mọ́.
Ìyàwó.
Àdíjà wa ní èrè tiẹ̀ ní ànábì nítorí èrè kí mo fi lọ. Mo bọ́ mójútó dúkìá ọ ní kí n bọ́ mójútó dúkìá rẹ ni.
Ọbẹ̀ mi ń sẹ́ni.
Ó dẹ̀ mi sọ̀rọ̀ wá ìwọ náà torí mi gbá ọ ní ojú, gbogbo tó kàn mí mo fún ọ.
Mo fún ọ.
Ẹ Yorùbá ànábì.
وأخلص مدحي للنبي محمد.
Gẹ́gẹ́ bí ọ̀gá sọmọṣẹ́.
Sọmọsẹ́.
Ànábì déwájú Khadija, ó wá sí báyìí.
Náà.
Sẹ́kọ̀ ẹ̀kọ́jú mọ̀ tiẹ̀ tí ìrànlẹ́ fẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Kò jọ̀wọ́ mutí. Òní wá afẹ́mọ́ fà ọ́ láyà báà ní àwọn tó sì obìnrin ọ̀rẹ́ pé wèrè ni ọ́.
وذريتي.
Ọ̀jẹ̀ máa fọ ẹ̀nà.
Bẹ́ẹ̀ni.
Dìdìrìn kò mẹ́nà fọ̀.
Kò má fọ̀.
Wèrè. Ọ̀ dàpè abẹ́ aṣọ náà tí bóbi ń sọ̀rọ̀ tí ó fi yé.
Tí ó fi yé.
Òun náà máa ń tọ̀ ń sọ.
Ó mọ̀.
Ó mọ orí tí ò lọ.
Bẹ́ẹ̀ni.
Wọn kẹ́ sọ tẹ̀sán mú lọ bí kò sí kú o láàrin wákàtí kan.
Bẹ́ẹ̀ni.
Ń wà wọ náà ẹ̀ ń jọ ń ṣe kínní.
Bẹ́ẹ̀ni.
منها النبي محمد.
Òpùrọ̀ ẹ tó lòun ráàyè òsì.
Bẹ́ẹ̀ni.
Ó sì dúró wákàtí 3. Ẹ dákun kí á lójó kó tì òsì sì.
وذريتي.
Òpùrọ̀ ni ẹ.
منها النبي محمد.
Àlejò àṣìwá.
Ó ṣe báyìí.
Àdìjà wa ni ẹ sírí òkè.
Ẹ sírí Lè pè ló kọ́ mọ́.
Kò lè pè ló kọ́ mọ́. Ìmọ̀lẹ̀ jùmọ̀lẹ̀ lọ núrù àlà núrì. Ànábì ní ń jẹ́ bẹ́ẹ̀.
Náà.
Ànábì ní gbọ́dọ̀ wojú yín ọ̀gá mi lẹ́jẹ̀.
Ọ̀gá mi ni.
Ìgbà ló wà ní wá sọ fẹ́ pa mí ni mọ̀ Mo fojú sọ, mo fi wá sọ.
Sọ fẹ́ pa mí ni. Gbogbo ẹ mo fẹ́rẹ̀ ń dà mí láàmú.
Ó kàn láàbò bàbá ni.
Ó là á mọ́.
Ànábì ò dá lò.
Ànábì ò dáhùn.
Ànábì ló dá mo lólùwà wá tọrọ mi lọ́dún àtó bí mi.
Lọ́dún àtó bí mi.
Ẹ Yorùbá Ànábì jèrè.
وأخلص مدحي للنبي محمد.
Problem wa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ànábì ò tí ì dá tán.
Náà.
Àdíjà ti polongo.
Ó ti polongo.
Èmi ni ìyàwó ẹ o.
Èmi mo ti di.
Tọ́tọ́ bá ẹ dáná kọ obìnrin lónìí.
Bẹ́ẹ̀ni.
Yóò kàn ní Lady K, Lady Kúnlé nù.
Bẹ́ẹ̀ni.
Ó ní òtún ọ láṣìírí.
Ó ní òtún.
Lady A, Lady Àbáyì.
Bẹ́ẹ̀ni.
Òun náà ní òtún ọ láṣìírí.
Bẹ́ẹ̀ni.
Obìnrin ò rí ara gbẹ̀fẹ́ sí.
Rárá o.
Èyí tí wọ́n ń bá ká yóò kàn tí yóò ti polongo rẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ yóò wá kọ́ bẹ́ẹ̀ olórí mufti. Wọ́n lọ wí jèrè.
وذريتي منها النبي محمد.
Ìwọ ọdún 3 tó bá ń fẹ́ bìnrin.
Bẹ́ẹ̀ni.
Ọmọ pé bí ìgbà tó ọmọ tó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó ti sọ fún ọ̀rẹ́ rẹ.
Gbogbo wọn ló ti sọ fún kárí.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Yóò ti lọ kọ́ ọkọ̀ rẹ sẹ́yìn fẹ́ sẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Kọ́ bẹ́ẹ̀ àsùnwọ̀n yóò àbí kọ́kọ́ ọba.
Bẹ́ẹ̀ni.
Ọba lè kéwòn nù.
Tọ́ba ti jáde léèwé ń bírèkì báyìí lẹ́yìn náà ń bọ̀ àwọn àtàn ọ̀rẹ́ rẹ̀.
Èyí yóò wá wá yóò ti lọ dunnú fún ẹ. Ṣé wọn náà sì ní ọ̀rá àyè gbogbo nǹkan ló ti rà sórí tébù n tí ò mú rí òun gángan ò mú rí o.
وذريتي
Ọ̀ kúkú mú rí.
Bẹ́ẹ̀ni.
منها النبي محمد.
Àwọn àpà tó ẹ jèrè lọ́jà kìámà táyé ti bọ́.
Náà. Bẹ́ẹ̀ni.
Níbi tẹ́ ẹ̀sìn á dé gbogbo tẹ́ ẹ̀sìn ti lọ́kọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ kàn wo ni tírèèni ti sí bye bye. Ẹyin ẹyin fa wa ní mo ní à wa ní mo ti gbogbo tí mo fún mo fi ṣe sàdáàkì mo ló purọ́ ni ọ purọ́ munafiki ni ọ gbọ́dọ̀ ti kéyìn mi ò kọ́ lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Mo lọ wí jẹ́.
وأخلص مدحي
Bàbá ó tọ́ọ̀fù bàjẹ́ àmọ́ mi mo lọ.
للنبي محمد.
Tí bá hàn dùn wọn láàrin wákàtí kan gbogbo tó ṣe rí ní ọmọ sọ nísìn.
Bẹ́ẹ̀ni.
وذريتي
Ẹ rò pa ààrẹ rí ni tí ń já ṣáájú nù.
Bẹ́ẹ̀ni.
منها النبي محمد.
Àdébí ń wò ó pé tẹ́rù rẹ gbé.
Àbí.
Ó ní wá tó a bá kéré ń sọ di nílá.
Sọ di nílá.
Tó a bá ní mo fún ọ ní gbogbo tí mo ní láyé mi.
Mo fún ọ ó di tiẹ̀.
Ọlọ́run.
Mami.
Àwọn tá a ti fẹ́ tí a pé a dúpẹ́ torí tí wọ́n bá dá ní ẹni mọ́rí adáadáa báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ kún bẹ́ẹ̀ ní sì fẹ́ o.
Ẹ ní sì fẹ́ o.
Ẹ lọ wọlé àdúrà o.
Ẹ wọlé àdúrà.
Ẹ̀yin tẹ́ ti fẹ́ pa ẹ yẹ lọ sọ́ra o.
Ẹ lọ sọ́ra o.
Ẹ wọlé dáadáa ilẹ̀ ń yọ o.
Ìgboro ti dàrú o.
Yanyan.
وذريتي
Aligazi.
منها النبي محمد.
Èyí tí fọ̀mí nílẹ̀ rẹ ni ọ̀jẹun alẹ́ ni.
Nàró rẹ kọ́ lè bá àlẹ́ rìn náà kùn.
وأخلص مدحي للنبي محمد.
Ẹ gbọ́ nísìn. Ànábì tá Àdíjà tí o ti gbà fún ànábì.
Bẹ́ẹ̀ni.
Ànábì tí gbà fún Àdíjà. Ó tún wá sọ fún gbogbo àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀.
Àwọn ọmọ ọ̀dọ̀.
Torí láwọn ọmọ ọ̀dọ́ tó kọ ẹ ti díẹ̀ lójú ẹjọ́ kó.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọ̀dọ́ rẹ̀. Ó ní, "Ah, ẹ máa wò mí.
Ẹ wò mí.
Lady Muhammad lẹ́ ń wò yìí." Ọmọ ọ̀dọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sẹ́kọ̀ obìnrin burú jù àlọ́. Èyí tí wọ́n sọ pé pẹlẹngọ lẹ́yìn àgẹ̀ náà yóò sọ fún ọ̀rẹ́ rẹ̀, ẹ máa wò fẹ́ dé nísìn.
At last. Àdìyàwó ẹ̀.
Yóò yọ sọ́ba. Inú Àdíjà sá wa ń dùn.
Inú rẹ̀ ń dùn.
Ọmọ wa ní kí ló dé, ó ní kí ni mo ti gẹ́ẹ̀tì mọ́mọ́.
Mo ti gẹ́tì ẹ̀.
Ó wá ní kí ànábì ò tún wá, ó wá nàró kí ànábì. Ó bá gbóúnjẹ ànábì náà, èmi jẹ ń tọ́ ẹ jẹun.
Ẹ jẹun.
Ó wá jẹ, ó wá ń jẹ ojú ọwọ́ ànábì báyìí.
Jẹ ojú ọwọ́ ẹ̀.
Mo sì yẹ kẹ́hìn obìnrin máa ṣe nù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbóúnjẹ fọkọ ẹ dúró tì. Àgbà tó wú kọ́ bẹ́ẹ̀ ni tó fẹ́ kú ọ sáré bọ̀. Èmi ló ṣe ọ, èmi ni ò ṣe é.
Èmi ni ò ṣe é.
Ṣé wọ́n tọ́ dáná dúró tì í?
Sọ dúró tì í.
Pẹ̀lú ọbẹ̀ ata bí ọbẹ̀ oògùn.
Bẹ́ẹ̀ ni. Ọwọ́ lọkọ̀ lọ́sà. Ìwọ náà lọ fà á.
Àdíjà wọn pọ́ǹpà nẹ́bì.
Náà.
Sẹ́yìn pé ọ̀rọ̀ tí ì ṣẹlẹ̀ o. Wá ya wá rí i pé ànábì ò sáfẹ́ wí tó ń wà. Ó ní dákun. Ń rọrùn sùn torí rẹ̀.
Ìrọ̀rùn sùn.
Àrí nǹkan rí.
وأرى جمالك
N tó fẹ́ náà nù.
فوق كل جميلة وجمال وجهك يخطف الأبصار.
Ó ní mo rí ẹwà wa nábì.
فوق كل جميلة.
Kò sí ẹwà tó tún ẹwà rẹ.
وجمال وجهك.
Wọ́n tẹ̀ sí handsome tó wọ́n èlò beauty fọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Ọmọ gan. Ó lọ ó ní ó lóun tó ń beauty beautiful man. Orí rẹ̀ mọ̀ dàrú. Ọba sinmi ń bò.
وجمال وجهك يخطف الأبصار.
Ó níbi tí ẹwà rẹ̀ dé
Tó dé.
lójú wa nábì.
Sallallahu.
Bẹ́ẹ̀ bá lè wọ́ ọ́ jù, ojú ló sì fọ́ dànù.
Allah.
Ẹwà gùn.
Ogun.
Bí tí problem wa wà.
Náà.
Lọ́jọ́ tí wọ́n á fẹ́ lọ.
Tọ́bẹ̀ lọ.
Tá family ànábì fẹ́ lọ.
Tọ́bẹ̀ lọ.
Torí àwọn tó ti pe ànábì àti pe àdíjà tí ò fẹ́ wọn.
Tí ò fẹ́ wọn.
Wọ́n kà á kọ wọn fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹbí mi lọ́la. Àwọn olówó ńláńlá.
Olówó ńláńlá.
Ó lóun ò lè fi hàn.
Òun ní fẹ́.
Wọ́n ní eléyìí ńkọ́ kíra lébù rẹ̀ olólá gidi.
Ó lágídí.
Yóò bà mí láyé jẹ́.
Yóò bà mí láyé.
Èyí ńkọ́ olólá ahun.
Ó láhùn.
Èyí ńkọ́ ó lè sọ̀rọ̀ jù.
Ó lè sọ̀rọ̀ jù.
Èyí ńkọ́ dinú jù.
Ó dinú.
Èyí àmọ́ ọkọ obìnrin ni. Ìyàwó rẹ̀ ò níye mọ́.
Ò níye mọ́.
Gbogbo tó yẹ kẹ́ wònú kẹ́ tó fẹ́ yàwó.
Kẹ́ tó fẹ́ yàwó.
Ẹlẹ́ẹ̀kẹ́ ló ní ọ. Ìyẹn ti kọ márùn kó tó fi ọ yìí. Ìwọ náà lọ́ọ́ sì kẹfà tí ó kọ.
Bẹ́ẹ̀ni.
Sọlásìkò tí ń gbé ọ sínú ọkọ̀ ó ti gbọ́n nǹkan sínú ọkọ̀ ṣáájú ẹ̀.
Ṣáájú rẹ̀.
Ibi ọjọ́ kó tọ̀ ń rẹ́rìn nǹkan jòkó mẹ́ ẹkún ló gbẹ̀yìn ọ̀rọ̀ wọn.
Ẹkún ló gbẹ̀yìn ọ̀rọ̀ wọn.
Èèyàn tó bá wọn ní ọmọ 60 years ìyàwó òkú fún kò wá lóbìnrin lé ìwà orí bú kan ló ní lọ.
Ló ní lọ.
Ọmọ 60 ọdún.
60 ọdún.
Wọn wá ń dáṣẹ̀ Mósè. Wọ́n wá ní mo fẹ́ lọ dùnnú ìbànújẹ́ lọ́ọ́ bá jáde. Béèrè àyókù tó kọ́ fẹ́ rí ibo ní ẹ̀ lọ.
Bóná lọ.
Gbogbo tẹ̀yìn wò nù. Ìbàtìlẹ́yìn kan tó kàn ra ẹ̀sọ́tìkì fún yín. Èmi ni ha ó ti lọ nìyẹn. Ẹ jẹ́ n bá níbi tí wọ́n ti débẹ̀.
Náà.
Ní ànábì
Sallallahu alayhi wa sallam.
ó wá sọ fún àwọn fámìlì pé Àdíjà ń dàn láàmú.
Ń dàn láàmú.
Gbogbo wọn bá ti gbà. Ní wọ́n bá lọ kó aṣọ bàbá ńlá wọn jáde. Láwọn ní ànábì Ibrahim. Ah, ọmọbìnrin ọ̀sẹ̀ rí fi o. Ọba làwọn fẹ́ lọ. Gbogbo náà fẹ́ lọ ńjọ́ náà. Abu Jali níta là á tẹ̀lé.
Là á tẹ̀lé.
Ẹrú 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 là á tẹ̀lé.
Ọmọ òrukàn lásán.
Ẹ jẹ́ abẹ́ náà kádọ̀ ó gbà ká tó kú o.
Àmín.
Nǹkan sì ọmọ olúwẹ̀ tó bá lọ. Àyókù là lọ. Abu Talib ti múra gbági.
Ó múra.
Sídà Hamza ti múra.
Ó múra.
Abbas ti múra, àwọn èèyàn ńláńlá. Wọ́n wá lọ wọ aṣọ Ànábì Ibrahim.
Alayhi salatu wassalam.
Wọ́n tẹ̀pa Musa.
Wọ́n tẹ̀.
Gbogbo nǹkan náà kó jáde.
Wọ́n kó jáde.
Pé owó ló lè sáfẹ́rẹ́, jagunjagun sì ní ẹni ràn wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn sì ní ẹni Kaaba.
Àná ni.
Bàbá ńlá wọn lónìí. Bàbá múra gbé ara mi. Bí wọ́n ti débẹ̀ báyìí, Khuwailid tóbi Khadija.
Náà.
Ó nàró.
Ó nàró.
Ó ló ń gbàlejò nǹkan dé. Àwọn ọ̀ràn Kùrẹ́ṣì dé.
Wọ́n dé.
Ìrántí ò sí irú ẹ̀. Wọ́n bá sọ̀rọ̀ sọ̀rọ̀, ó bá ní ẹ̀dáhùn kílẹ̀ bá wá. Kílẹ̀ ẹsẹ̀ mi wọ́n láṣẹ.
Kílẹ̀ bá wá. Àṣẹ.
Àwa fi ọmọ rẹ̀ Khadija. Sídi Hamza ló dìde, ó láyà jù. Ó láwa fi ọmọ rẹ̀ ni àwa àràn Kùrẹ́ṣì, àwa àràn àwa tá a ní Kaaba.
Ta ni Kaaba.
Kaaba tọ́lọ̀ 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 ṣàràfà rẹ̀. Wọ́n kì Kaaba.
Ń kì í.
Ń kí wọn bá ńlá rẹ̀. Bàbá ìyàwó sálẹ̀ mọ́lẹ̀. Àṣejà ó ṣẹlẹ̀. Ìjà ṣẹlẹ̀.
Náà.
Nàbà ni ó rò pé bóyá bíi Sidi Hamza.
Bẹ́ẹ̀ni.
Bí àwọn Abbas.
Abbas.
Àwọn ló fẹ́ fẹ́ máa wá ní èyí náà ni. Ó ní èyí ní ó fẹ́ ọmọ mi.
Ní ó fi ọmọ mi.
Muhammad yìí.
Muhammad yìí.
Hálò náà ní eléyìí.
Òun náà Eléyìí.
Ní ó ṣe kí ni jẹ̀mọ́?
Ní ó fẹ́ wọn mi.
Ó ní láì kò lè ṣeéṣe.
Kò lè ṣeéṣe.
Ah, ojú Sidi Hamza ti pọ́n.
Ó pọ́n.
Ó kọ́kọ́ bọ́ta, ó yọ idà rẹ̀.
Ó yọ.
Ó tún kìbọ̀.
Ó kì í bọ̀.
Ó ní kò tí ì débi tí ń ti pa.
Bẹ́ẹ̀ni.
Àṣà pé ó pe ànábì ní ntọ́sẹ̀ sí náà nù o.
Eléyìí.
Pé ọmọ náà ń wò lọ́mọdé, ògo fámìlì wa nù.
Gbogbo family wa.
Mo tún padà síbẹ̀ yín àgbà bú.
Àgbàbú.
Tẹ́ fẹ́ lé ọmọlé yín fẹ́ kùn pa ẹ́ rìgírẹ́tì ayé yín.
Allah.
Gbàtẹ́ yẹ ṣọ́ọ̀bù ságbó lé yín so sẹ́sẹ̀ dáńbẹ̀dọ̀ ni tani wọn bá yín nájú àbí.
Náà.
Bó ṣe yẹ ká yé orí nù.
Bẹ́ẹ̀ni.
Ní Abu Talib ní ẹjẹ́ wí tẹnu rẹ̀.
Ẹ jẹ́ wí.
Kí ló dá fojú kọmọnáìsì àná yìí báwọn? Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Torí Ọlọ́run tí ìránṣẹ́ ń gbà náà Muhammad pọ́nbélé náà ń pè. Kí ló dé? Ó ní nǹkan méjì ní ẹ má pàmì ẹ̀dá. Ó ti ń gbọ̀n. Wọ́n ní nísìnyí aṣọ rẹ̀ kalẹ̀, aṣọ rẹ̀ dahoro.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe fún ọ? Ó ní torí nǹkan méjì ni.
Torí nǹkan méjì.
Ó ní àkọ́kọ́, ará Mẹ́kà ó fi mi ṣe yẹ̀yẹ́ pé bí mo ṣe bí ọmọ tó lọ́lá tó, yẹ̀yẹ́ pẹrẹ mu fífún.
Allah.
Ó sì ó dá ẹsẹ̀ mi wórówóró. Bá àná mi ṣe dáa tó, bí karama rẹ̀ ṣe tó, gbogbo àwọn mọ̀jísà tẹ̀, gbogbo ohun tó ní àìní.
Bó ṣe tó. Bẹ́ẹ̀ni. Tó ní. Àìní.
Wọ́n sì fẹ́ lékún lé àná.
Allah.
Ó ní ẹ̀ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Tí n fi lè fi fún ni pé bó o lọ́mọ mi ó ṣe gbèrú rẹ sẹ́yìn pé ọkọ mi ni.
Ọkọ mi ní.
Ẹ mọ àdíjà fa. Atọkùnrin àtọmi kò sẹ́ni tó tó ní Mẹ́kà.
Allah.
Àdíjà tí wọ́n ń gbọ́ ní Kùrẹ́ṣì bá bínú.
Abínú.
Wọ́n ní máa mú ọmọ rẹ.
Máa mú.
Àfẹ́ mọ́.
Àfẹ́ mọ́.
Àmọ́ afọ́njọ́ méje kọ́ kó lù fún wa.
Agánran lọ́mọ tí a.
À ń bọ̀ àjẹ ọrùn. Àwọn abínú jáde.
Wọ́n bínú jáde.
Ẹ jọ bàbá rí wọ̀ sí ọkú òǹbẹ̀. Ọ̀ nílà káyì gbogbo nǹkan tí yóò da lọ máa gẹ́bì tí àyà tì.
Bẹ́ẹ̀ni.
Ha! Àdíjà tó ti lọ wọṣọ nígbà tí ẹ ń bọ̀ látàárọ̀ déédéé aago 12 tẹ̀lé bẹ́ẹ̀, ó ti wọ aṣọ bíi 15. Ó wọ góòlù sọ́run kò róde lọ.
Kòróde lọ.
Lónìí ẹ mọ̀ pé fẹ́fẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọmọ ọ̀dọ́ ló ti ra aṣọ tuntun fún ẹ.
Ọ̀rọ̀ aṣọ tuntun fún wa.
Bàbá rẹ̀ kàn já sílẹ̀ ni. Wọ́n bínú jáde báyìí, ó lòún dára. Ẹ̀yin ọmọ ẹ máa lé ẹ lọ.
Ẹni ọ lọ.
Òní bàbá mi ó yẹ̀ mí ní sáà. Ẹ̀yin obìnrin ẹ má jẹ́ oyin ẹ̀yin ní sáà.
Sọmọ tó jù mí rí.
Àsánpọ̀ fẹ́ lọ lé ọkọ, àwọn akọ̀ nǹkan tó lé ní 5 million. Ọkùnrin ó sá lọ.
Yóò sá.
Wọ́n kọ̀kọ̀ wọ́n kọ̀ pò sẹ́ẹ̀tọ̀ lé yín rí ni.
Àbí.
Ẹ sọ pé wọ́n bẹ̀rẹ̀ bísínẹ́sì. Kírètì Fanta 49, kírètì kóòkì 51, ẹ̀sọ́tíìkì páàkì ẹ̀ bóyá bíi 60, àwọn màálù méjì, iṣu gidi, iṣu ọ̀fà, iṣu ọkọ̀ 12.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ nílé ọkọ lọ pa.
Bẹ́ẹ̀.
Ọjọ́ kẹrù ẹ̀kọ́ lọ gbọ́ sàràkí kọ́ máa lọ ibi tó kù sí lọ dé o.
Wọ́n tún wá kọ ẹran tí ó máa sìn sí i.
Ẹran tẹ́yìn rẹ gbàgbá àti òróró jẹ̀ríkà 6, epo jẹ̀ríkà 12 sẹ́ẹ̀ fẹ́ bọ̀kún ni.
Àdògán.
Ẹ dá mi lóhùn fa.
Náà.
Káàrin ọmọ mi tí ò lọlé ọkọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá rẹ ti kú, gbogbo àbúrò bàbá rẹ ò wúlò, àwọn afẹ́ tà ọ́.
Bẹ́ẹ̀.
Ọdún bàbá ẹ gbọ́ kò lówó lọ, òun gbà sàdáàkí lásán, àmọ́ sèyókù òun lọ. Òun náà wà ní dáadáa dì mí lò, ṣé òun sọ̀n ló bí ọ? Sọ́ọ̀mù tí ló bí ọ. Àwọn akójú ìwé mẹ́rin tó kún. Kódà àwọn àwọn afẹ́ mọ́ ọ, ẹ̀kọ́ láàkì 15, mẹ́rin ń bẹ gíní ní òkun, mẹ́rin ń bẹ léèsì, tọ́wárí mẹ́fà ń bẹ àǹkárá sí gan. Bó ni ó ti rí i. Àdìjábá ni wọ́n fẹ́ bà ńláyé jẹ́. Bàbá tó bínú gángan, ó ní bàá mi Muhammad fa. Bàbá rẹ ní kérésì, ó ta ló kérésì mi. Ó lè rí kàrámọ̀ tọ́lọ̀ fún ni.
Àbí.
Èmi ò fẹ́ yí o. Ìjábá dé láàrin bàbá àtọmọ.
Kó tó gbà fún mi.
Kí wàá ló wá ṣẹlẹ̀?
Náà.
Ẹ gbọ́ lọ́la. Ọlọ́run jájọ́ la lọ.
Ọlọ́run jájọ́ la lọ.
Àmín.
Àmín.
Kàbéèrè eléyìí. Ó yá gbàgbá ogun ẹ. Ẹ gbọ́ lọ́la bóun náà ṣe wá ṣe igi ẹ̀ tó gbọ́. Ẹ gbọ́ Ọlọ́run má ló kù ní sọ̀rọ̀. Ká sì máa bẹ lálàáfíà. Àmín àmín. President wa fún ODU Alhaji Muhyiddin Salako ní ọ̀nà community kan o, níbi community ẹ gbọ́ ìbẹ̀rẹ̀ ti fẹ́ ṣe wá sí nírọ̀lẹ́ ọ̀la Ramadan lecture wọn ìrọ̀lẹ́ náà fi sí Ọlọ́run má jẹ́ wọn sì rìn gbogbo àná ká sì débẹ̀ láyọ̀ láago 4 ìrọ̀lẹ́ àwọn tí wọ́n mójútó náà ní àjòkó yìí tọ́ba aráyè wá gbọ́ wá sí mbẹ̀ tí ẹ̀ ráàyè ni náà.
Naam, Ọlọ́run kò jẹ́ ká rí yín pẹ́.
Àbọ̀jòkó àwẹ̀ ti tọ̀ ọ́ la eléyìí.
Bẹ́ẹ̀ni, eléyìí ohun tí wọ́n tó bíi mẹ́rin tí wọ́n kọ́.
Ọ̀yà kápọ̀ lẹ́ẹ̀kan
Ohun tí wọ́n ń béèrè náà ni pé ibi tí a ti ṣe Lailatul Tó.
Ilé kí ó láti ṣe Wọ́n ṣe ha Tọ́ba lágbára dáná èèyàn méjì méjì lọ pé mo lè dáná ara mi irúmọ̀ burúkú ní sìn ní máa dá ti gbogbo àtìyàwó àtọmọ ni wọ́n ti fi tán máa ń jòkó sí èé ṣe dá wọn náà dá dá ti àtọ̀rẹ́ rẹ̀ tó o bá jù lọ síbẹ̀ á ṣe di sàárì ni àbá sì kú ò wọ́n fẹ́ jí nǹkan ládùúgbò nù.
Ti gbọ́ báwọn.
Náà.
Naam, eléyìí ó ṣe àdúrà tó pọ̀ fún yín.
Àmín àdúgbò náà.
Ó wà ní gbogbo àtó bá ti ń wò yín tẹ̀sí wá sí gbígbà tó ń wo ànábì ni.
Ya Rasulallahi ọ̀là àlùbáríkà.
Rasulallah, ya Rasulallah, Assalamu alayka ya Rasulallah.
Ntọ́ fi mí wéhùn ìwọ náà ò ní tí láyé rẹ.
Àmín.
Now.
Eléyìí ní ẹjọ́ ẹ bá pàrọwà fún àwọn ọmọléèwé. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn nígbà tán bá wà níléèwé wọ́n ṣe bí ọmọ mùsùlùmí. Àwọn ìjọ tó ń jẹ́jọ Islam tó ń bẹnu inú ọgbà wọ́n yìí yọjú síbẹ̀.
Ẹ máa yọjú ẹ dákun, ẹ má dínà ẹ̀sìn yín o. Now.
Eléyìí ń béèrè pé kí ni ìdájọ́ ẹni tí ń ta tẹ́tẹ́ nínú àwẹ̀?
Bí òṣèlú àwẹ̀ kò dáa, àyà tá à ń ké iná àbàdé bíi tẹ́tẹ́. Ọlọ́njọ́ sẹ́pẹ̀lẹ́ méjèèjì ni àtọ̀mùtí àti ń tẹ́tẹ́ Ọlọ́run wọn ò ní síra láyọ̀.
Naam. Eléyìí ń béèrè pé àwọn kan sọ pé ẹmu pé ó wá natural látara.
Kò sí natural, ọtí ni ọtí, ìran ọtí lẹ mú, ìran ọtí ló gùrọ̀, ìran ọtí ni sẹ̀kẹ̀tẹ̀, ìran ọtí ni ọtí kà, burúkutu ọtí ni.
Sọ ti gbọ́. Wọ́n wulẹ̀ Eléyìí ń béèrè pé kí ni ìdájọ́ ẹni tí ó fi ọtí sínú?
Ah. Nígbà tí ò sọ ti gan sọ́sọ́ oríire náà, a máa ka ogun ẹ̀. Ó yá jòkó.
Naam.
Mo rí pẹ́sẹ̀ tí ń ro ọ́, ẹ kú àgbà.
Ọlọ́run jẹ́ àárín pẹ́.
Àmín.
Eléyìí ní Wá sí ọjọ́ Àlàmísì tí ẹ sọ pé ó máa ń kọ̀ntínú tiẹ̀, ibi aago mélòó ni a máa ń bẹ̀rẹ̀?
Aago 8 la ń bẹ̀rẹ̀. A máa ń tètè parí eléyìí o, torí ọ̀wọ́ ń bẹ ní oṣù Ramadan. Bẹ́ẹ̀ bá dán ìta ṣe wọ́n gba tí oṣù Ramadan yóò dára rẹ̀ mọ́. Ọ̀wọ́ ń bẹ ní oṣù Ramadan, gbogbo orí ibu lọ́nà tí wọ́n àrẹ́sì tàbí ṣe tá à ń ṣe náà.
Naam, eléyìí ó ní ẹ dákun, ẹ jọ̀ọ́, ṣé èèyàn lè fọ ẹnu ní àárọ̀ ààwẹ̀?
Méjì ló pín sí. Òórùn gan lọ́n fẹ́ lò, ṣùgbọ́n tó o bá ti láìkì ara rẹ̀ mọ́ pẹ́nu rẹ̀ ti sìkìtì, wọ́n wà lọ́ra búrọ́ọ̀ṣì tí wọ́n fi fọnu rí, tí wọ́n fi toothpaste sí rí, wọ́n fi gbó túdà lẹ̀lẹ̀, ó tán. Bí ò lè kó tán, yóò kó díẹ̀ kó wá họ maclean, ọwọ́ ahọ́ lẹ́ǹbọ̀ ló wá la close up wọ́n wọ́n sáré turọ́ irọ́ ló pa.
Naam. Eléyìí ó ní ẹ dákun, ẹ bá wa ṣe àdúrà fún ìlú àwọn Ìfọ̀n àti Ìlóbù.
Ọlọ́run dákun, gbogbo bẹ́ẹ̀ ni mo léèyàn sí, kódà láàárọ̀ la láàárọ̀ la ẹ̀. Mo ní wáàsí ní fọ́n, wọ́n ti lẹ pósítà mi, gbogbo mídíà ti gbé yányán, n lè lọ mọ́. Gbogbo bí tí o bá ti sálàáfíà gbọ́dọ̀ débẹ̀. Ìlú Òbú, ọ̀rẹ́ bá ààrẹ mùsùlùmí ìlú Òbú, ẹ̀ gbọ́ dáadáa báyìí, aṣíwájú ìlú Òbú ọ̀rẹ́ mi ni ascol, ààrẹ mùsùlùmí Ìfọ́n ọ̀rẹ́ mi ni, ẹ̀ gbọ́ gbogbo wọn, ajis hak olóbu ni, Olúfọ́n ni. Bẹ́ẹ̀ bá ti ga tán, ọ̀rẹ́ tí ò ní pọ̀. Àwa ni kíní yẹn bá wí jù, àwa là nísìnyí. Ọlọ́run bá rọ̀jò àláfíà síbẹ̀, dákun bá rọ̀jò àláfíà síbẹ̀.
Àmín.
Àti amahum min ju'in wa amanahum min khawf. Ẹ bá wí lẹ́ẹ̀kan sí i.
At'amahum min ju'in wa amanahum min khawf.
Ẹ wí kẹta sí i.
At'amahum min ju'in wa amanahum min khawf.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀. Ó yá, ka méjì yòókù, ìmọ̀ ìwọ ni dúró dè.
Bẹ́ẹ̀ni, eléyìí ó sọ pé ṣé ó tọ́ kí èèyàn ó ra ọjà ní àsìkò ọ̀pọ̀ rẹ̀, kí èèyàn wá kó pamọ́ di àsìkò ọ̀wọ́n?
Kò dáa, kò dáa. Ibi tí nira ti wáyé náà nù. Rajà kọ́ ta lójú ẹsẹ̀ ní kí ló ń kó pamọ́ fún? Àsapọ̀ kó pamọ́ ọ̀fẹ́ sí kànú.
Bẹ́ẹ̀ni, torí kó lè bá jèrè gọbọi. Eléyìí ó ṣàdúrà fún yín, ó ní ẹlẹ́sìn kejì lòun, òun ti wá gba Islam látọdún tó kọjá. Ó ní pẹ̀lú gbogbo ìpèníjà tí òun rí, Ọlọ́run sáà ń gbé ń borí ẹ̀. Ó wá ní àwọn ìbéèrè ni pé alákọ̀ọ́kọ́ ni pé ìgbésẹ̀ wo ló máa gbé tí ó fi máa tẹ̀síwájú nínú Islam?
Ntọ́ ọwọ́ àwọn àfa tí ò ní ba tiẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ọmọ kẹ́kọ̀ọ́ Islam, àbí tí ọba rọmọbìnrin tó mẹ́kọ̀ọ́ Islam dáadáa, lọ kóra rẹ̀ báyìí, òní ò lè kọ́ ọ. Èyí tó lóun fẹ́ kọ́ bẹ́ẹ̀ ṣe wẹ̀ ìwé ọ̀rẹ́ yàn tí ó mú ọ wọlé wẹ̀, tí ọwọ́ wàá sọ̀kalẹ̀ kúrò níbi ọrùn tí ò ní lọ mọ́.
Tí ò ní ọbẹ̀ wù rẹ̀.
Mọ́dọ́dọ́ eléyìí o, lọ́wọ́ ẹni tó gbàgbọ́, obìnrin náà máa kéwú tí ó lè kọ́ ọ lẹ́sìn ní ọlọ́ náà.
Naam. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ ti dáhùn papọ̀, ó lóun fẹ́ kéwú.
Ọmọ kéwú.
So pètò òun fẹ́ jèrè ọkàn tó pọ̀ sínú Islam.
Ọ jèrè ọkàn.
So ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ń béèrè fún àdúrà tí ó lè máa ṣe tí òfin lè yẹsẹ̀ nínú Islam.
Lọ́lé kéwú gidi, àdúrà Salamu kawla min rabbi rahim, mo ti sọ fún ọ náà nù. Bóyá ó ti tán, ó ti tán. Eléyìí ẹjẹ àtẹwà àdúrà wa, à ń sọ̀kalẹ̀ bọ̀ díẹ̀díẹ̀.